Lórúkọ Jésù.
In Jesus' name,
Olúwa wa.
Our Lord.
Ẹ gbàdúrà kan yìí.
We are going to pray this point of prayer.
Olúwa, mú mi jáde níbi ayé fi mí sí.
Oh Lord, let me be set free from where the earthly ones have put me.
Mú mi jáde níbi tí ayé fi mí sí.
Let me set free from where they have put me.
Mú mi jáde níbi ọ̀tá fi mí.
Where the enemies has taken me to.
Mú mi jáde níbi ìjì àti ogun fi mí sí.
Let me out of where storms and problems led me to.
Olúwa, mú mi jáde.
Lord, let me be out.
Sọ́ọ̀dì àdúrà. Olúwa, mú mi jáde níbi ayé fi mí sí. Níbi ọ̀tá fi mí sí. Níbi tíjì fi mí sí. Olúwa, mú mi jáde. Ẹ mú mi jáde.
Let me be out.
Níbi ìjì àti ogun fi mí sí.
Where the storms of problems have put me to.
Níbi ayé fi mí sí.
Where the earthly ones have put me to.
Níbi ọ̀tá ìdílé bàbá fi mí sí.
Where the enemies of my father's side put me to.
Níbi ogun ìdílé fi mí sí.
Where the generational battles put me to.
Ẹ mú mi jáde lórúkọ Jésù.
Let me be out in Jesus' name.
Ẹ lanu kí ẹ gbàdúrà.
Open your mouth and pray.
Ẹ lanu kí ẹ bá Ọlọ́run ẹlẹ́dàá yín sọ̀rọ̀.
Open your mouth and speak to your God, your Creator.
Ẹ mú mi jáde
Let me be out from the storm of sickness, the storm of wretchedness, the storm of poverty, the storm of stagnation that will not let you go.
nínú ìjì àìsàn, ìjì ìpọ́njú, ìjì òṣì, ìjì ojú kan, ìjì àníjẹ́ kó lọ. Ẹ mú mi jáde kúrò ní ogun ìkórìíra.
Set me free from the marks of hatred.
Ẹ gbàdúrà fún ọmọ yín, ẹ gbàdúrà fún ọkọ àtaya yín.
Pray for your children, for your wife and husband.
Ẹ gbàdúrà fún àwọn olóore yín.
Pray for your benefactors.
Ẹ mú mi jáde.
Set me free.
Ipò tí mo wà, èmi ò fẹ́ mọ́.
This situation, I don't want it any longer.
Níbi ọ̀tá já mi sí kò dára.
Where the enemies have put me to is not good.
Níbi ìka fi mí sí kò dára.
Where the wicked ones have put me to is not good.
Níbi ẹ̀mí àìmọ́ fi mí sí kò dára.
Where the unclean spirit put me to is not good.
Ẹ mú mi jáde níbi ayé fi mí sí.
Set me free from where the earthly ones have put me.
Ẹ bá Ọlọ́run ẹlẹ́dàá yín sọ̀rọ̀.
Speak to God, your creator.
Yóò gbọ́.
He is going to listen.
Yóò dáhùn sọ̀rọ̀ yín.
He is going to answer to your problem.
Ó ṣe fáwọn baba ńlá baba wa.
He has done it for our forefathers.
Ó ṣe fún Ábúráhámù.
He has done it for Abraham.
Ó ṣe fún Jákọ́bù.
He has done it for Jacob.
Ó ṣe fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú ìwé mímọ́.
He has done it for various people in the Holy Scripture.
Ṣé o rántí Dáníẹ́lì inú kìnìún?
Do you remember Daniel in the den of lions?
O rántí Sédákì àti Àbẹ́sínígò nínú iná ìléru?
Do you remember Shadrach, Meshach, and Abednego in the fiery furnace?
Yóò ṣe tiẹ̀ náà.
He is going to do yours.
Képe.
Call on him.
Ẹ mú mi jáde.
Let me be out.
Ipò tí mo wà ó tẹ́ mi lọ́rùn.
This position, I don't like it.
Ààyè tí mo wà iṣẹ́ àyè mi o.
This space is never my space.
Ẹ gbé mi dé àyè mi.
Let me get to my present situation.
Ẹ gbé mi dé àyè mi.
Let me get to my place.
Ẹ bá Ọlọ́run ẹlẹ́dàá yín sọ̀rọ̀.
Speak to God, your creator.
Àwọn ọmọ yín, ẹ rántí wọn.
Your children, remember them.
Wọ́n sì ń gbowó oúnjẹ lọ́wọ́ yín.
They are still collecting money from food.
Àwọn tó yẹ kó máa fún yín lówó.
Those that are supposed to give you money.
Kì í ṣe pé ó wo àwọn ọmọ ẹ̀ náà ogun ni.
You know they like it like that.
Níbi ogun ayé fi mí tó fi sẹ́ mi sí.
Where the problems have put my world.
Ẹ mú mi jáde ńbẹ̀.
Let me be out.
Ẹ lanu ẹ gbàdúrà.
Open your mouth and pray.
Bus stop tànjọ́ sí ò dára o.
The bus stop they have
O ti fẹ́ da lágbe.
You've turned to a beggar.
Níbi wọn já ọ sí ò dára o.
Where you are is not good.
Wọ́n ti sọ́dọ̀ ń gbèsè.
They've turned you to a
Olúwa, ẹ mú mi jáde.
Oh Lord, take me out.
Ẹ jẹ́ n ráàánú gbà láàárọ̀ yìí.
Let me receive mercy this morning.
Ẹ jẹ́ n ráàánú lò láàárọ̀ yìí.
Let me use mercy this morning.
Ẹ jẹ́ káàánú bá mi ṣẹ́ láàárọ̀ yìí.
Let mercy speak for me.
Ẹ mú mi jáde jí gbangba.
And take me into my point.
Inú aginjù gbèsè tí mo ẹ mú mi jáde.
From this present Of death.
Nínú aginjù àìsàn, ẹ mú mi jáde.
From this wilderness of death, of sickness.
Nínú aginjù ìkórìíra, ẹ mú mi jáde ń bẹ.
Wilderness of hatred. Take me out.
Ẹ bá Ọlọ́run ẹlẹ́dàá yín sọ̀rọ̀.
Speak to God your creator.
Yóò gbọ́ tí ń lénìí.
He is going to listen to you today.
Yóò dáhùn sọ̀rọ̀ yín.
He is going to have a response to you.
Yóò fààyè gbà yín.
He is going to establish you.
Lórúkọ Jésù.
In Jesus' name,
Olúwa wa.
Our Lord.
Bàbá wa tí ń bẹ lọ́run.
Our Heavenly Father.
Ọlọ́run ayérayé, ìwọ ni.
Everlasting God is you.
A ní ọ, a mọ̀ ọ́, a gbẹ́kẹ̀lé ọ.
We have you, we know you, we trust in you.
Ẹ wo àwọn èèyàn tí wọ́n wá síwájú yín lénìí.
Look at these people that come into your presence.
Wọ́n tún fẹ́ fọwọ́ kàn yín ni.
They want to touch you.
Wọ́n fẹ́ fọwọ́ bà yín.
They want to touch you.
Wọ́n fẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ àti iṣẹ́ agbára láyé wọn.
They want you to perform wonders in their lives.
Ẹ dẹ̀ ti pinnu pé ẹ ṣe é.
And you've determined to do it.
Gbogbo ọkàn tó wà níbí láàárọ̀ yìí.
All souls that are here this morning.
Ẹ fọwọ́ kàn wọ́n lórúkọ Jésù.
Touch their lives in Jesus' name.
Bọ́n ṣe fẹ́ fọwọ́ kan ìṣẹ́tí aṣọ yín.
As they want to touch the hems of your garment, and the power will come out.
Agbára jáde. Ẹ̀mí yóò ṣiṣẹ́ ìdáǹdè àti ìwòsàn lẹ́nìí.
Your spirit will work of deliverance and healing today.
Bàbá, ẹ fọwọ́ kàn wọ́n lórúkọ Jésù.
Father, touch them in Jesus' name.
Tàbá rí ìjì tàbí ogun ìdílé láyé ẹnikẹ́ni bí tàbí ìpọ́njú àti òṣì, àìní àti ipò ojú kan.
If you see storm or any generational battles in everybody's life here, affliction and poverty, lacking and stagnation.
Gbogbo ẹ̀yin ẹ̀mí burúkú, ẹ jáde lórúkọ Jésù.
All these evil spirits go out in Jesus' name.
Bíbélì sọ pé àyè ó pa àwọn àjèjì ẹ̀mí.
The Bible says how the enemies will go out.
Ìbẹ̀rù bojo náà fi sá jáde níbi kọ́lọ́fín wọn.
They are going to come out in fear and despair.
Gbogbo ẹ̀mí tó farasin sínú ayé tó ń fìyà jẹ yín, tó ń pọ́n lójú, tó ní lára.
All the evil spirit afflicting you, afflicting you, tormenting you.
Lónìí, ẹ jáde lórúkọ Jésù.
They go out in Jesus' name.
Ara ó tù yín.
You shall be in comfort.
Gbogbo ọmọ tí wọ́n ti dè mọ́lẹ̀.
All the children that have been tied down.
Ọmọ rẹ, ọmọ mi.
My children, your children.
Olúwa, tú wọn sílẹ̀.
Set them free.
Gbogbo ọkọ tó ti dè mọ́lẹ̀.
All the husbands have been tied down.
Aya tó ti dè mọ́lẹ̀.
Wife have been tied down.
Lónìí, ọ̀run o, níbi tó ga jùlọ tọ́lọ́run ń gbé.
Today, heaven, where God dwells,
Ẹ wọlẹ̀, ẹ tú wọn sílẹ̀.
Untie them.
Gbogbo ẹ̀mí àìmọ́ tí ń sọ pé òun ò ní gbà fún yín.
All the unclean spirits that said you will not go.
Wọ́n tẹríba fún yín ni.
They are going to bow for you.
Gbogbo ẹni tó yọ ẹ́ lẹ́nu.
Those that are tormenting you.
Èèyàn ní wíìrì jí ní.
Maybe monster human.
Ó yá, tẹríba lórúkọ Jésù.
Bow in Jesus' name.
Ara ó tù yín.
You shall be in comfort.
Ọkàn yín ó balẹ̀.
You shall be rest assured.
Ẹ làlùyọ.
You are going to excel.
Adùn ó wọnú ayé yín.
Sweetness will come into your life.
Ẹ̀mí òṣì àti ìjọba òṣì.
Spirit of wretchedness and kingdom of wretchedness.
Ọlọ́run o, kì í ṣèpín wa.
Is never our portion.
Ẹ lé jáde.
Chase them away.
Lórúkọ Jésù, ẹ jáde.
In Jesus' name, go out.
Ìtura ó dé bá yín.
Comfort will be with you.
Bàbá ó dá wa padà sọ́dọ̀ rẹ̀.
And God will send us to Him.
A ó dẹ̀ bá ṣe àjọṣe papọ̀ lẹ́nu.
We are going to work with Him.
Ọ̀rọ̀ wọ́n dẹ̀ dayọ̀.
And matter will be settled.
Lórúkọ Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ jẹ́ ká jókòó.
May we be seated.
Mo kí wa káàbọ̀ sí wákàtí ìràpadà ti ọ̀sẹ̀ yìí.
I welcome you to the hours of redemption of this week.
Olúwa ló ń fẹ́ da ìtura bo àwọn èèyàn.
God wants to send comfort to people.
Àwọn kan wà tí wọ́n ń wò pé àdúrà àwọn ò gbà.
There are some people seeing that their prayers are not answered.
Àwọn kan ń wò pé ṣé ọ̀rọ̀ àwọn lè lójú.
Some people are saying that can matters be settled.
Àwọn kan ń wò pé ah, bó làwọn ṣe fẹ́ gbé ayé yìí.
Some people are saying that how am I going to live in this world?
Gbogbo àwọn tí ayé ní lára nú ayé yìí.
Those that the world are tormenting in this world.
Ọlọ́run ó gbà yín lórúkọ Jésù.
God will deliver you in Jesus' name.
Jẹ́ ká wo ìwé orin Dáfídì.
Let us look the book of Psalm
Orí 22.
22.
Orí 22.
22.
Jẹ́ ká wo ẹsẹ̀ 1.
Verse 1.
A kà títí dé ẹsẹ̀ 5.
We are going to read till verse 5.
Ẹ a máa lọ sí inú ìwé Matthew náà, orí 7, ẹsẹ̀ 7.
We are going to the book of Matthew 7:7.
Àwọn bàbá wa ń bẹ nínú ayé
Our Father dwells in the world.
tí wọ́n jẹ́ onígbàgbọ́ tí Ọlọ́run dẹ̀ ń gbọ́ tiwọn.
They have believers that God's hearkening to.
Àwọn kan ti kú tá a gbúròó wọn mọ́, tíṣẹ́ wọ́n sì ń fọ̀hún.
Some people have died and their work still remains.
But lẹ́nìí, ó wá dàbí ẹni pé àdúrà ò gbà mọ́.
Today seems that prayers did not work again.
Tàbí ìdáhùn àdúrà ò sí mọ́.
There is no response to prayer any longer.
Àwọn èèyàn ń gbénú ayé bí ẹni pé wọn ò rí nǹkan kan mú.
People dwell in the world as if nothing.
Àwọn èèyàn ń gbénú ayé bí ẹni pé wọ́n kàn wáyé lásán.
People dwell in the world as if they just come in vanity.
A dá mi, a dá ọ nítorí ayé.
You've been created because of this world.
A dá ayé nítorí èmi àtiwọ́.
And the world is created because of you and I.
Ọlọ́run mọ̀dí tó fi dá ayé fún wa.
God knew the reason why He created the earth for us.
Ó dẹ̀ mọ̀dí tó fi dá a sínú ayé.
He knew the reason why He created in this world.
Ìdí tó fi dá wa làwọn èèyàn mọ̀.
The reason He created us, we don't know.
Ṣùgbọ́n Olúwa fẹ́ dáhùn àdúrà.
But God wants to listen to your prayers.
Àwọn tí àdúrà wọn ò gbà.
Those that our prayers have been answered.
Tàbí àwọn tí àdúrà wọn ti ń níkọsẹ̀.
Those that have the obstruction in prayers.
Kì í ṣe pé wọn ò màdúrà gbà.
It's not as if they don't know how to pray.
Tàdúrà bá ń gbà, ìdùnnú wà fún àwọn tó ń gbàdúrà.
If prayer answers, there is going to be happiness for the prayer warriors.
Tí àdúrà bá ní ìdáhùn,
If there is response to prayers,
inú ẹ tí ń gbàdúrà ó dùn.
the person praying, he will be happy.
But tá a bá ń sọ nípa àdúrà,
But we are saying concerning prayers,
àdúrà ní agbára onígbàgbọ́.
Prayer is the power of the believers.
Ọ̀nà kan ṣoṣo láti bá Ọlọ́run sọ̀rọ̀.
The only way to speak to God.
Lónìí, mo bá sọ̀rọ̀ lórí kókó yìí.
Today, I'm talking to you on this topic.
Kí ni ìdí
What is the reason
tí Ọlọ́run ò fi gbóhùn rẹ?
that God did not listen to you?
Kí ni ìdí tó o fi ń gbàdúrà tó dàbí ẹni pé ó gbà?
What is the reason that you are praying that seems not to be answered?
Kí ni ìdí
What is the reason
tó o fi ń lé nǹkan tó o fi bá a?
Pursuing something and you cannot pursue well?
Àwa èèyàn a ní nǹkan rere nínú ayé láti wá ṣe.
Human beings have good things to do in this world.
A dẹ̀ lógo gidi láti wá lò.
And we have a tangible glory to use.
Ṣùgbọ́n àwọn ọ̀tá ń fi ọwọ́ bo ògo wa.
Enemies are covering our glory, covering our destiny,
Wọ́n ń fọwọ́ bo àyànmọ́ wa. Wọ́n ń sọ pé ó ku ibi tá a gbé gbà tí kò láṣẹ ṣe.
saying that we cannot do it.
Ẹni tí ò lè dá wa mú ló ń fìyà jẹ wá.
The person that cannot touch is attacking us.
Ẹni tí ò lè fọwọ́ kàn wá ló ń bá wa jà.
The person that cannot touch us is attacking us.
Ẹni tó yẹ kó máa sá fún wa,
The person that's supposed to run for us is next to us and afflicting us.
olóṣùmọ́ wa tó ń ṣe wá. Kí wá ló dé táwọn onígbàgbọ́ òde òní fi dá láìlágbára?
Why is the Christian of nowadays have been powerless?
Ìgbàgbọ́ ò sí ni.
There is no faith again.
Àwọn èèyàn gbàgbọ́ láti gba nǹkan mọ́.
People do not have the faith.
Àwọn èèyàn ò ní ìrònú jinlẹ̀ nípa Ọlọ́run tí wọ́n ń ké pè.
People don't have the deep thinking on the God they are serving.
Wọ́n ń fi Ọlọ́run pè èèyàn, wọ́n ń fi èèyàn pe Ọlọ́run.
They are seeing God as man and man as God.
Eléyìí ló ń fà tó fi dàbí ẹni pé ọ̀lẹ ni wá, a ò lè dàdúrà gbà mọ́.
This is the reason why we are so lazy and we cannot pray any longer.
Ìgbàgbọ́ wa ò dára tó.
Our faith is not good enough.
Ṣá gbàgbọ́ gan?
Do we have the faith in man or in God?
Nínú ènìyàn àbí nínú Ọlọ́run? Àwọn kan tún gbàgbọ́ nínú ara wọn.
Some people believe in themselves.
Ìkejì tó fi dàbí ẹni pọ́lọ́hún ò gbóhùn àwọn ènìyàn.
The second one, that God seems to not answer.
A ò ní tẹramọ́.
We did not have the perseverance.
A ò ní tẹramọ́.
We did not have the perseverance.
A ò ní farajìn lórí nǹkan tá à ń ṣe tí ó sì dára.
We did not have this on what we are doing that will soon prosper.
Àwọn èèyàn máa ń wá nǹkan òjọ̀ pápápá.
Some people are on the fast track
But wọn ò mọ̀ pé ńjọ́ tí a bí wọn kọ́nà dìde kọ́nà rìn.
and do not know that the day they've been given birth, they did not walk the day.
Ẹni tí bá ń sáré wá nǹkan kì í rí i.
The person who is looking for it hastily will not see.
Torí bí ó bá ti ń sáré, ó lè kọjá rẹ̀.
As he's running, he can pass him by.
Ìgbà míì tí ń lé, ó máa máa lọ síwájú síwájú.
At times, what he's pursuing is just will be moving again.
Lẹ fi ń rí àwọn ọmọ wa sìn tí wọ́n ń dàdàkudà.
That is why we say our children of nowadays have turned to another thing entirely.
Wọ́n ń wọnú ẹgbẹ́, wọ́n ń wọnú ẹgbẹ́ òkùnkùn àtẹgbẹ́ ìmùlẹ̀.
Enter into a cultic group.
Agbára Ọlọ́run dàbí ẹni pé ò sí láyé wọn mọ́.
The power of God seems not to be in their life again.
Mo wá ń bá yín sọ̀rọ̀ pé kí ló dé tádùúrà wa ò gbà mọ́ lónìí?
And I'm saying that why is our prayer not being answered today?
Kí ló dé tí èṣù ń fi àdúrà wa ṣòfò?
Why is the devil wasting our prayers?
Agbára ìgbàanì ò sí mọ́ ni.
The power of those days is not seems to be.
Ìrètí ìgbàanì ò sí mọ́.
The hope of those days is not in existence.
Ìgbàgbọ́ ìgbàanì ò sí mọ́.
The belief of those days is not in existence.
Orin Dáfídì orí 22.
Psalm 22, verse 1 there.
Ìwọ wo ẹsẹ̀ kìíní bẹ̀. Ọlọ́run mi, Ọlọ́run mi, èéṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀, tí ìwọ sì jìnnà sí ìgbàlà mi àti sí ohùn igbe mi?
My God, my God, why thou hast forsaken me? Why thou so far from helping me?
And from the words of my roaring.
Dáfídì ní Ọlọ́run.
David had God, Knew God.
Ó mọ Ọlọ́run. Ọlọ́run mi ló pè, kì í ṣe Ọlọ́run Babalọ́lá.
He said, "My God, not God of the apostles."
Ọlọ́run mi ló pè, kì í ṣe Ọlọ́run Rímọládé.
He said, "My God, not God of Orimolade."
Kì í Ọlọ́run mi ló pè, kì í ṣe Ọlọ́run Ọ̀ṣọ́fà.
He said, "My God, not God of Oshofa."
Àwọn èèyàn ò dá Ọlọ́run mọ̀ náà ṣe ń yá Ọlọ́run èèyàn lò.
People don't knew God. That is why they are calling.
Wọ́n á máa gbàdúrà lórúkọ wòlíì kan.
They are praying on the name of a prophet.
Àtàwọn tó kú àtàwọn tó wà láyé.
And those that are dead and they are living.
Ò ń fàsìkò ẹ̀ ṣòfò lásán ni.
You are just wasting your time.
Ẹni tí ò mọ Ọlọ́run yóò máa yá Ọlọ́run ẹlòmíì lò.
The person that will not know God will be using another man's God.
Dáfídì ní Ọlọ́run tiẹ̀.
David had his own God.
Abájọ tó fi jagun tó fi ṣẹ́gun.
That is why he can conquer.
Abájọ tó fi jagun tó fi borí.
That is why he can overcome battles.
Abájọ tí wọ́n fi wá kàn lórí láti jọba.
That is why being looked for on to be a king.
Ire kan bẹ níwájú rẹ.
A goodness in front of you.
Ayọ̀ kan bẹ níwájú rẹ.
A joy in front of you.
Ó yẹ kó o ti rí mú, kó o ti rí gbà.
You supposed to have received it.
Ṣùgbọ́n ò ní Ọlọ́run tí mo ń ṣe é.
But you don't have that God that do it.
O lè ló ní Ọlọ́run Cele Gospel.
You can have the God of Cele Gospel.
O lè ní Ọlọ́run CAC ló ń lò.
You can have the God of CAC.
O lè ní Ọlọ́run Redeem tàbí ohunkóhun tí o bá pè é.
You can have the God of Redeemer or any form of God.
Ǹjọ́ dá Ọlọ́run tiẹ̀ mọ̀?
Can you identify your God?
Ọlọ́run mi kì í ṣe Ọlọ́run wa.
My God is not our God.
Òun ní ń bá Ọlọ́run sọ̀rọ̀.
He is the one communicating with God.
Tí dẹ̀ ń bá Ọlọ́run sọ ṣe pàtàkì.
What he was telling God was so important.
Òun ní ń bá Ọlọ́run sọ̀rọ̀.
He was talking to God.
Ẹni tí ń bá sọ̀rọ̀ ó ń gbọ́.
The person talking to listen.
Ṣùgbọ́n ó dàbí ẹni pé kò gbóhùn rẹ̀ mí.
But it seemed the prayer not been answered.
Ó wá ń bá a sọ̀rọ̀ pé wọ́n lọ́lọ́run mi.
Communicating to him that you are my God.
Ẹ̀ẹ̀mejì ló ní Ọlọ́run mi.
He said twice, "My God.
Ọlọ́run mi.
My God.
Èéṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀?
Why have you forsaken me?"
Kí ló fà á?
What caused this?
Ìdáhùn àdúrà ò sí fún un mọ́.
There is no quick response to prayer.
Ó ń gbàdúrà, kò rí ìdáhùn àdúrà.
Praying, there is no response to prayer.
Ó ń ké pé ó dàbí ẹni pé ò gbọ́.
Calling on him seems not to answer.
Ọlọ́run ó fẹ́ so ohun rere nínú ayé wa.
God wants to do a good thing in our lives.
Ọlọ́run aláṣepé ni.
God, a God of perfection.
Tó bá fẹ́ ràn lọ́wọ́, yóò ràn lọ́wọ́.
If you want to help you, we help you.
Ó ní máa ṣàánú fáwọn tí ń ṣàánú fún.
I will have mercy on those that will have mercy upon.
Kì í ṣe gbogbo èèyàn.
It's not everybody.
Ẹni tó bá ké pè é.
The person who call on him.
Ẹni tó bá dá mọ̀.
The person who can identify him.
Ẹni tó bá mọ agbára rẹ̀.
The person that knows his power.
Kí ló tó wá kọ̀ mí sílẹ̀?
Why have you forsaken me?
Tọ́lọ́run bá kọ̀yàn sílẹ̀, èṣù ó mú yàn.
If God forsakes someone, devil will take that person.
Ìjì máa mú yàn.
The storm will take that person.
Ikú àìtọ́jọ́ máa mú yàn.
Sudden death will claim that person's life.
Ọfà máa mú yàn.
The evil arrow will come.
Ẹni tọ́lọ́run bá kọ̀ sílẹ̀ kò ní gbádùn ayé rẹ̀ nú ayé.
The person whom God has forsaken will never enjoy his life.
Ọlọ́run ò dá ayé pé ká wá jìyà.
God did not create the world to come and suffer.
Kò dá wa nú ayé pé ká wá máa jìyà, ká máa tọrọ tàbí ká máa nípọ̀njú.
To come to suffer or should be afflicted.
Ó dá wa fún nǹkan rere ní.
Created us for a special thing.
Ó dẹ̀ ti dá wa nú ayé.
He has created us in this world.
Dáfídì wá ní problem yìí.
David had a problem here.
Ó wá ń bi pé àá.
I is now asking, this is not how we've spoken.
Bá a ṣe jọ sọ́kọ lélẹ́yìí. Kí ni mo ṣe tó fi kọ̀ mí sílẹ̀?
What have I done that you forsaken me?
Tí ìwọ sì jìnnà sí ìgbàlà mi.
And you are far from helping me.
Ọ̀tá lọ́tún, ọ̀tá lósì.
Enemies here and there.
Ọ̀tá ládùúgbò, ọ̀tá níbi iṣẹ́.
Enemies my neighborhood and my place of work.
Ọ̀tá ń bọ́mọ rẹ̀ jà.
And the father is afflicting his children.
Ó ń bálé rẹ̀ jà.
And is afflicting.
Kí ló dé tó jìnnà sígbàlà mi?
Why have you forsaken me?
Ogun wà níwájú, ó wà lẹ́yìn.
Battles in front and the back.
Tó o bá fi mí lẹ̀, ogun ó mú mi.
If you forsake me, and the battle will come me.
Àwọn èèyàn máa sọ pọ́lọ́run mi dà?
And the people will ask me, "Where is my God?"
Wọ́n tún gbọ́n tó sọ àti sí ohùn igbe mi.
And to my words of helping.
Dáfídì fẹ́ mẹ̀ṣẹ̀ tó ṣe Ọlọ́run.
And David wanted to know what he has offended God.
Tó fi dàbí ẹni pé ó ń pariwo lásán, kò sí dáhùn àdúrà.
That's it, just shouting in vain. There's no response to prayer.
Ó fẹ́ mọ ohun tó ṣe pẹ̀lú Ọlọ́run.
He wanted to know what he has committed to God.
Nígbà míì à ń gbàdúrà.
At times we might be praying.
Ìdáhùn àdúrà tí ì wá.
There is no response to that prayer.
Àwọn ọ̀tá kan náà dènà àdúrà wa.
There are some enemies that obstructed the prayers.
Ìgbà míì, ẹ̀ṣẹ̀ ló máa ń dènà àdúrà.
At times, sin obstructed prayers.
Ìgbéraga máa ń dènà àdúrà.
Pride obstructs prayers.
Àánú tà ń wá,
And mercy we are looking for.
àwa lọ́lọ́run fẹ́ fi fún.
God wanted to give it to us.
Àwọn èèyàn la nílò àánú.
And we humans being need mercy.
Àwọn áńgẹ́lì tí wọ́n ń bọ́ lọ́n ṣe àti dá wọn pẹ̀lú àánú.
And the angels working with God have been created with mercy.
Dáfídì, Ọlọ́run gbóhùn rẹ̀ mọ́.
David, God don't listen to him again.
Ewu ní fún, ìdààmú ní fún, ìyọnu ní fún.
And affliction and battles for him.
Wẹ́sẹ̀ kejì.
Verse 2.
Ọlọ́run mi.
My God.
Ó ń tẹ̀ láti já mọ̀ pé òun dọ́lọ́run mọ̀.
Trying that he can identify God.
Àwọn èèyàn dọ́lọ́run mọ̀ lẹ́nìí.
People don't identify God any longer.
Ọlọ́run wòlíì ni wọ́n dá mọ̀.
Identify the God of the prophets.
Ẹnìkan sọ pé, arábìnrin, Ọlọ́run mi sọ pé
Someone will say, "Woman, my God said so.
tó o bá lè fi ara rẹ lẹ̀ fún mi,
If you can leave yourself for me, and we have a sexual intercourse,
tá a jọ ní ìbáṣepapọ̀ ìfẹ́kúfẹ̀ẹ́, ọ̀nà ó lójú, ọ̀nà rẹ̀ ó là.
and your matter will be settled."
Irú Ọlọ́run wo ni ń sọ?
What kind of God is he saying?
Ṣé Ọlọ́run tí Dáfídì ń kígbe ń bí ni?
Is it the God of David here?
Sọlọ́run tí mo ń gbani ní?
Is it the God that delivers?
Aláìmọ̀kan tí ò mọ tí ń ṣe.
A novice that don't know what he is doing.
Yóò gbà fún ònìyẹn torí pé olókìkí tàbí lórúkọ.
He is going to accept because of the he has a name.
Ogun 10 ló gbé débi, ó máa gbé 30 ogun jáde mẹ́.
And you are going to have a multiple problem before you come out.
Ọlọ́run mi, èmi kígbe ní ọ̀sán.
My God, I cried in the day.
Mo kígbe lọ́sàn-án.
I cried in the day.
Ṣùgbọ́n ìwọ kò dá mi lóhùn.
But he did not hear me.
Nǹkan tí ò dáa ni ká máa gbàdúrà ká máa rí dáhùn.
It's not so good to be praying out the response to prayer.
Torí pé àwọn ènìyàn, ọkàn wọn jìnnà sọlọ́run.
Because the human being, their heart is so far from God.
Wọn ò nífẹ̀ẹ́ Ọlọ́run.
They don't love God.
Wọn ò màánú ṣe.
They don't know how to have compassion.
Inú wọn ò kì í dùn sọ́mọnìkejì.
They are not happy about their fellow brothers.
Kẹ́nìkan tó débi láàárọ̀, ó ti na ọkọ rẹ̀ darí.
And someone has already beat his husband.
Bọ́yọ̀ ọkọ lọ́dẹ̀ náà láàárọ̀ yìí.
Maybe husband has beaten you.
Àwọn sáré bọ̀ ní àdúrà.
He's come to the prayers.
Ntọ́ yẹ kó yanjú, kò yanjú ẹ̀.
For him to solve that problem, he did not solve.
Kò yanjú ẹ̀.
He did not solve.
Àwọn ọmọ kíkọ Ọlọ́run.
And call on God.
Ìwà inú rẹ̀ ò dáa.
His character is not good.
Ìṣe rẹ̀ ò dáa.
His deed is not good.
Ó ní òjò ọmọ rọ́jà tà.
That is why he did not sell in his trade.
Dáfídì ń wádìí lọ́wọ́ Ọlọ́run.
David was not asking God.
Mo ti pè ọ́ lọ́sàn-án, ò dá mi lóhùn.
I've called you in the day and in night.
Àti ní òru, èmi kò dákẹ́.
I did not keep silent.
Ẹni tó fẹ́ gba nǹkan lọ́wọ́ Ọlọ́run
The person that wants to collect something from God will not be resilient before you see it.
kì í dákẹ́ tọwọ́ rẹ̀ ó fi tẹ̀ ẹ́. Ọ̀pọ̀lọpọ̀ á ní máa ń rẹ̀.
Some people do worried.
Tọ́lọ́run bá sọ pé ó máa jẹ́ èèyàn ńlá,
When God said, you are going to become a notable person, you are going to work for it.
ó ṣiṣẹ́ tọ̀, ó gbìyànjú tẹ̀lé, ó ṣakitiyan.
You are going to strive alongside. You are going to strive.
Kò kàn sí nǹkan tí déédéé ń jábọ̀ látọ̀run fún yàn.
Nothing will just come from heaven.
Ẹnìkan ní Ọlọ́run sọ pé máa jẹ́ èèyàn.
Someone said that God said, "I'm going to become notable."
Ó jókòó nínú ilé, kò ṣiṣẹ́ kan.
He did not work, just stay inside.
Bóòlù Ọlọ́run ṣe mọ̀ ń bùkún lẹ̀?
How will God bless the lazy type?
Ẹni tí ò ní gbẹ́kẹ̀lé inú Ọlọ́run, kò ní gbẹ́kẹ̀lé inú ara ẹ̀.
The person who do not have the trust in God, he do not have a trust in himself.
Ó wá ní Ọlọ́run mi, mi mọ̀ dákẹ́.
Said, "My God, I did not keep quiet."
Wo ẹsẹ̀ kẹta.
Verse 3.
Mo mọ̀ pé ò lè fi mí lẹ̀.
I know you will not forsake me.
Mo mọ̀ pé bọ́ yóò fẹ́ gbọ́ tèmi.
I know maybe you don't want to listen.
Mo mọ̀ pé ìwọ náà lọ́lọ́run.
I know that you are God.
Kò sọ̀rọ̀ ẹ̀gàn, kò sọ̀rọ̀ èbú.
He did not say mockery to God.
Lẹ́ni táwọn èèyàn bá ti gbàdúrà sọlọ́run, tọ́wọ́ wọn bá ti tẹ̀ tán wá, wọn á ní kí ni kàjẹ́ ń ṣe Ọlọ́run, kí ni ń ṣe Ọlọ́run?
Today, when people pray to God, if they did not see what they are looking for, what is afflicting you, God?
Kò lè sọ bẹ́ẹ̀ sọ́kọ rẹ o.
He cannot say it to his husband.
Ọkọ nà o.
And the husband will beat him.
Kò lè sọ bẹ́ẹ̀ sábúrò rẹ o.
He cannot say it to his fellow.
Àní Ọlọ́run, kí ni ṣe ọ́ tó bá dá mi lóhùn, wọ́n ló mọ̀.
If you don't answer, you know.
Ìwọ ló jìyẹ tí ó bá dá ọ lóhùn.
You are going to be in problems.
Ọmọ iye àwọn tó ń pè mọ́ ṣe pọ̀ tó.
You don't know numbers of people calling him.
Dáfídì wá sọ kínní kan.
David now said something.
Mo pàpà gbẹ́kẹ̀lé ọ.
I trust in you.
Ṣùgbọ́n mímọ́ ni ìwọ.
But holy you are.
Ẹni mímọ́ dẹ̀ rèé.
This holy person is not the knocking party.
Kì í sábà àgàbàgebè. Ẹni mímọ́ kì í ṣe bí.
Holy person. He will not do evil.
Ẹni mímọ́ kì í fi ìyàn lẹ̀ kí yọ̀ jẹ́ èèyàn.
Holy person will not allow you to be afflicted.
Pẹ̀lú pé Dáfídì rí pọ́lọ́run gbóhùn,
David knew that God did not answer him.
ó tún lè sọ pé mímọ́ ni ìwọ.
He said, "You are holy."
Ẹni tí ó tẹ́ ìyìn rẹ̀ Ísírẹ́lì dó.
O thou habited in Israel.
Ìyìn Ísírẹ́lì ó tẹ̀dó.
Praises of Israel inhabited.
Wẹ́sẹ̀ kẹrin, àwọn bàbá wa gbẹ́kẹ̀lé ọ.
Our fathers trusted in thee.
Wọ́n gbẹ́kẹ̀lé ọ.
They trusted.
Ìwọ sì gbà wọ́n.
And thou delivered them.
Kí ló táwa wá ń ké pè ọ́n sí tó gbà wá?
Why are you calling on you? You do not listen to us.
Ságbára èṣù náà ló tó bẹ́ẹ̀.
Is it the power of the devil so much like this?
Àìlera àwọn èèyàn ni.
It is inability of we.
Àìlera wa nù ìgbàgbọ́, nù ìfẹ́, nù ìṣọ̀kan.
Inability in unity and in love.
Àìjólóòótọ́ wa ni ò jẹ́ kọ́lọ́run gbọ́ tiwa mọ́.
It's untruthfulness that do not listen to us.
Wẹ́sẹ̀ karùn-ún.
Verse 5.
Wọ́n kígbe pè ọ́.
They cried unto thee, and you delivered them.
Ó sì gbà wọ́n. Wọ́n sì gbẹ́kẹ̀lé ọ.
They trusted in thee, and they were not in trouble.
Wọn kò sì dààmú. Ẹni tí bá ń gbàdúrà tí ó bá ní dáhùn,
The person that is praying now not have the response will be in problem.
yóò mọ dààmú o. Àwọn kan ní mo jẹ́ dúpẹ́ lọ́rẹ́
Some people say, "Oh, just thank you that I'm alive."
pé mo wà láyé. Bọ̀ sáyé táwọn ẹgbẹ́ wà ní wọ́n wà.
Is this in your life that people are?
Irú ayé wo ló wà?
What kind of life are you living?
Àwọn èèyàn máa ń fi yẹn tura wọn nú lásán ni.
Some people, you just use that one as a comfort.
Ọlọ́run fẹ́ kó ṣeré nú ayé.
God wants you to do good in life.
Kọ́rọ̀ rí ó lójú.
For your life to be meaningful.
Kọ́kàn rí ó balẹ̀.
For your you be rest assured.
Torí àwọn èèyàn gàn ọ́.
People will mock you.
Kò sí bó ṣe ní gàn ọ́.
People will mock you.
Tó bá wẹsẹ̀ kẹfà, ẹsẹ̀ keje, wọ́n mọ̀ fi ọ́ rẹ́rìn ẹlẹ́yà.
If you look verse 7, they will laugh at you.
Ó wà láyé, ṣùgbọ́n sóò tí ì rí nǹkan gbèsè nú ayé?
You are alive, you see something tangible to see for you.
Nítorí dẹ̀ fẹ́ gbèsè, o lè gbèsè tó bá lè ké pe Ọlọ́run.
What you want to do, you can do it if you call on God.
Tó bá lè fi ara rẹ mọ́ Ọlọ́run.
If you can cleave and move closer to God.
Tó bá lè jẹ́ bu àyè mímọ́ sí Ọlọ́run.
If you can be in holiness to God.
Tó bá lè nífẹ̀ẹ́ Ọlọ́run.
If you can love God.
Tó bá lè gbàdúrà.
If you can pray.
Nígbà tó lé àtìgbà tó dẹ̀.
When it's hard and when it's easy.
Ó dá mi lójú.
I'm rest assured.
Ìgbẹ̀rún wà, ìgbòjò wà.
We are all the time of raining and hot.
Ìgbòjò rẹ, ṣó gbomi pamọ́?
In your rainy season, do you have water?
Ìgbòjò rẹ, ǹjọ́ tọ́jú nǹkan pamọ́?
In your rainy time, do you put something?
Ìgbòjò rẹ, ṣe kó ń ṣe bó ṣe wù ẹ́?
Do you do it just anyhow?
Jẹ́ ká wo Matthew.
Matthew,
Ìrètí Matthew orí 7 ẹsẹ̀ 7.
Matthew 7.
Ìrètí Matthew orí 7 ẹsẹ̀ 7.
Matthew 7.
Torí nígbà tá a bá ń ké pe Ọlọ́run, a gbọ́dọ̀ mọ Ọlọ́run tá à ń ké pè.
When we are calling on God, we must know the kind of God calling on.
Matthew orí 7 ẹsẹ̀ 7.
Matthew 7.
Béèrè.
Ask.
Ẹni tó ké pe Ọlọ́run lánàá,
The person who called on God yesterday, that God did not listen to him.
tó rò pé Ọlọ́run ò gbọ́ tóun. Matthew wá sọ pé béèrè.
Matthew now said, ask.
Jésù Kristi kò tí ì dé nígbà tí Dáfídì ń bá wàhálà pàdé.
Jesus Christ. He has not come. When David was encountering the problems, he called on God.
Ọlọ́run náà máa ń pè. Àwọn áńgẹ́lì lè pẹ́ kán tó múre wá fún un.
And the angel can tarry before they bring their goodness.
Ṣùgbọ́n a dúpẹ́ nítorí pé Jésù wà ní gbogbo lẹ́nìí.
Thank for God is alive.
Ìgbàkigbà tó bá ké pè é, yóò yára bí ẹ̀rọ orí afẹ́fẹ́ ni.
Whenever we call on him, he is going to be fast track.
Ṣùgbọ́n lónìí, àwọn èèyàn ń ké pe Ọlọ́run.
But today, people are calling on God.
Wọn ò mọ ẹni tán ń ké pè.
They did not know the person they are calling on.
Wọn ò mọ ohun tó lè ṣe fún wọn.
They did not know what he can do.
Béèrè.
Ask, and it shall be given unto you.
A ó fi fún yín. Irú ọkàn wo náà fi ń béèrè?
What kind of heart did they used to ask?
Ìgbé ayé wo la fi ń béèrè?
What kind of life did they used to ask?
Ìṣe wa sọ́mọnìkejì.
Our deeds to our fellow ones.
Béèrè, a ó fi fún yín.
Ask and shall be given unto you.
Wá kiri.
Seek and go out of your house.
Ìyẹn ni pé jáde lé. Lọ wá ṣẹ́ṣe.
Go and find something to do.
Gbìyànjú kó ṣiṣẹ́.
Try and work.
Gbìyànjú kó lọ wá nǹkan kan ṣe.
Try and work.
Nígbà mìíràn, ọ̀lẹ pọ̀ ní ayé.
At times, we have so indolent people in the world.
Ibi ọ̀lẹ bá ti pọ̀, àgbẹ̀ ọ̀pọ̀.
Where do you have the lazy type? We are going to have beggars.
Nínú Ìbàdàn yìí, àgbẹ̀ ti pọ̀ jù.
In this Ibadan land, we have begging.
Sọ ọmọ tó ṣẹlẹ̀.
You know what happened?
Àwọn olówó kan wà tó ti wà n'Ìbàdàn yìí.
We have some rich people in those days, and they have died.
Wọ́n ti ṣagbe, wọ́n ti kú. Wọ́n ti ṣagbe lọ́dọ̀ wọn. Àwọn yẹn ti kú.
And they have begged in front of them and they have died.
Àwọn ọmọ tó ń bínú agbésìn ṣagbe lọ o.
And their children are still begging.
Because wọ́n máa jí làárọ̀, ibẹ̀ náà resumes láàárọ̀.
Because when they wake up in the morning, they are going to resume there.
Wọ́n á jàmàlà.
They are going to eat food in the night.
Tó bá dọwọ́ alẹ́, wọ́n á tún jẹun.
They are going to eat.
Wọ́n á padà lọ́lé wọn.
They are going back to their house.
Ibi tí àwọn ọ̀lẹ bá wà níbẹ̀ wọ́n wà.
Where they have the lazy, we have the begging.
Tó bá pinnu pé ò ní jẹun ọ̀tá, ò ní jẹun ọ̀tá.
If you determine not to eat the food of your enemy, you will not.
Ẹnìkan sọ wípé Ọ̀rẹ́ ò fún wa lóúnjẹ jẹ.
Someone said, And the friend did not give us food.
But ẹgbà lọ̀tá fífún mọ́ fún yẹn lóúnjẹ.
And it's by caning the enemies give you food.
Ìpọ́njú lọ̀tá fífún yẹn lóúnjẹ.
By affliction the enemies give you.
Ànígbà tó ń wá ń jẹ dọ́dọ̀ rẹ̀ tí ò fún
When I see friend in the friend side, you will go and eat from the enemy.
òun lọ jẹ́ǹjẹ ọ̀tá. Ọmọ àṣàìsàn o.
You will run into sickness.
Ọmọ akárùn bẹ́ẹ̀.
You are going to run into sickness.
Ó wá ní ẹ béèrè.
Ask, shall be given to you.
A ó fi fún yẹn wá kiri.
Look, not find, and you shall find.
Ẹ̀yin ó sì rí. Ọlọ́run fẹ́ ká máa gbégbèsè ìgbàgbọ́.
God wants to have the step of faith and you'll find something doing.
Kó o wá nǹkan kan máa ṣe. Máa gbìyànjú láti ṣe nǹkan.
Try to do something.
Máa gbìyànjú láti ta nǹkan.
Try to sell something.
Tí ò bá sí nǹkan kan, lọ bí ó ti lè gbárù fúngbà díẹ̀ ní.
If nothing, look for go and hustle for little period of time.
Fúngbà díẹ̀ ní. Ó lè jẹ́ bẹ́ẹ̀ ló ti bá lànà pàdé.
It may be you may see your benefactor.
Ọ̀fẹ́ gbàrú ajíláàárọ̀ àwẹ̀.
You don't want to hustle, you just stay inside.
A ní Olúwa ó ti ní á béèrè o.
Say, should we ask?
Mo dẹ̀ ti béèrè o.
And I've asked, and it will not come to manifestation.
Kì í wá sí musẹ́ o. Mo sọ fẹ́ nìkan.
I'm telling someone.
Mo ṣe program kan mi kàn lánàá.
He said he did a program somewhere yesterday.
Mo wá sọ wípé
He said
ìdí tí mi ò fi ń ṣagbe lórí social media
the reason why you don't beg on social media or beg for people on social media, if you want to do something for someone, he's going to do whatever in his capacity.
tàbí tọrọ owó fún yàn. Tí n bá fẹ́ ṣe nǹkan fún yàn, máa ṣe ń tágbára mi ká. Anything tí n bá fẹ́ ṣe, máa ṣe lọ́wọ́ ara mi.
Anything that he wants to do, he's going to do it from his own boss.
Tí n bá wá ṣe tán, mo lè sọ pé ẹni tí mo ṣe nǹkan fún sí ní ìdí ìrànlọ́wọ́ yìí o.
After doing it, I can say the person that have done something still need your help.
Ẹ dìde fún ìrànlọ́wọ́ ẹ o.
Arise for his help.
Jẹ́ kí n sọ nǹkan kan fún ọ.
Let me tell you something.
Fún àpẹẹrẹ, ó fẹ́ kọ́lé 25 million fún yàn.
For example, you want to build house of 25 million for someone.
Ó wá gbórí social media.
I now put on social media.
Pé gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ràn mí lọ́wọ́ o.
My fans, help me.
Ẹ jẹ́ àjọ kọ́lé fún ẹni báyìí.
Let us build this house for this people.
So ráwọn tó pè yẹn.
The person whom you call.
Ẹlòmíì 50,000 ló máa dánú 25 million.
It will just be donation of 50,000 from 25 million.
Yóò fẹ́ fi yẹn darí ayé ẹ.
We want to use that one to direct your life.
Ìyẹn wọ́pọ̀ ní èbó gan.
That one is so rampant in abroad.
Wọ́n á fẹ́ fi darí ayé ẹ.
They want to use that to direct your life.
Ayé mi ò dùn darí fẹ́ nìkan kan mọ́ láyé.
And it can never be directed by someone.
Mi wà ní ṣe tó fi mọ darí ayé mi.
I can never do what they used to direct me.
Ìyẹn nìkan kọ́.
That one aside.
Mi ní free inú ayé mọ́.
It will not be free in this world.
Gbogbo àwọn tó ń tọrọ nǹkan fún yàn.
Those that are begging for somebody, help this person.
Ẹ bá ràn ẹnì lọ́wọ́. Táwọn gan olówó tó ń gbélẹ̀.
If they have the money, they will not be free.
Wọn ò ní free inú ayé. Tó bá wù mí, mo lè nìkan gbé ẹ ẹ kámẹ́rà wá.
If he likes, and put bring camera and just exercise all kind of properties.
Wọ́n á gbé mọ́tò mi, wọ́n á gbélé mi jáde. Ìgbà tí ń tọ́ owó lọ́rẹ̀, kí ló fẹ́ bá mi sọ?
When you not beg money, what can you say?
Tẹ́ ẹ bá ti ń ṣe agbé fún àwọn èèyàn,
If you are begging on behalf of people, you know the problems, whatever you are using.
ẹ mọ̀ sọ̀rọ̀ tẹ́ ẹ máa ní. Gbogbo tẹ́ ẹ bá ń lò, wọ́n lò àwọn ẹ̀ fi ń rà.
They said he has sent from them.
Wọ́n á wá máa béèrè pé iṣẹ́ kí ló ń ṣe gan.
They will not be asking what is the work.
Ó máa ń rí mi lágán.
And he hates it so much.
Báwo ló sì máa sọ pé iṣẹ́ wo ń pásọ̀ ń ṣe?
Why can you say that what's pastor doing?
Iṣẹ́ tá à ń ṣe tá àráyè sùn.
And the work we are doing that we are unable to sleep.
Ogun la mọ̀ ń ṣẹ́.
And just encountering with problems.
Èmi ọmọdé táyì kí n lọ dún báńkì.
I am not tying bank.
Wọ́n á ní iṣẹ́ kí náà ṣe náà.
What are they doing?
N tí dẹ̀ ń fà rèé.
This is what caused it.
Torí àwọn amúnibúni ni.
Because of all those people.
Iṣẹ́ pásọ̀ ló le jù.
And it's so tedious. The work of pastor.
Ààrẹ orílẹ̀-èdè ọ̀lọ́ rí.
And the president will go and see.
Gọ́vnà lọ rí.
Governor will go and see.
Àwọn èèyàn ńlá nú ayé òun náà lọ máa kógun wọn lọ bá.
Notable person will go on in.
Bọ̀tá àwọn èèyàn bá fẹ́ sọ wọn á ní iṣẹ́ kí ní ṣe.
What is he doing?
Tí fi ń lo mọ́tò 20 million.
There is using car worth of 20 million.
Ṣé pásọ̀ yóò gun mọ́tò ni?
And the pastor don't want a car.
Wọ́n á ní iṣẹ́ kí ní ṣe tí fi ń gun jet?
What is he doing that is riding on jet?
Ìgbà tí n bá tọrọ lọ́rẹ̀ tó bá mo lè fowó mi ra.
If I did not beg from you, I can do whatever I do. We please this with my money.
Ọjọ́ tó ń kọ́ fẹ́ kámẹ́rà lè báyìí.
Someone he wants to camera his house.
Ìyàwó mi wá sọ fún mi lé wọn like ẹ̀.
Mommy now said she don't like it.
Mo lóò ṣe ní like ẹ̀.
Why don't you like it?
Àwọn èèyàn fẹ́ poko, wọ́n fẹ́ poko ògo Ọlọ́run lára mi. Wọ́n lọ like ẹ̀.
People want to take the glory of God.
Ẹ wọ́n fẹ́ rí tọ́lọ́ ń ṣe láyé tèmi ni.
They want to see what God has done.
Ìgbà tí ń gbowó lọ́rẹ̀ ò lè fún mi problem o.
When I not receive money from you, can never give me problem.
Bọ́ ká ní pé mo ti gbowó lọ́wọ́ wọn.
If you has bring money and beg on behalf and using another account, what is he doing?
Tí mo tọrọ fẹ́nìkan. Tó ń finú àkáǹtì mi. Wọ́n á ní sẹ́ kí ni ṣe gan. Àwọn á ní owó wa ní.
Is our money.
Ìwọ náà wàá máa ṣọ́ra.
You too will not be The day that you ride in a good car and don't Camera, don't record.
Ọjọ́ bá lo mọ́tò gidi. Ẹ̀yin cameraman tẹ̀ ń tẹ̀lé mi, ẹ mọ́ kámẹ́rà o. Tán bá kámẹ́rà rẹ̀, ó ti dáràn.
If they record you, you are in trouble.
Wọ́n á máa béèrè pé bo ni pásọ̀ ti rówó ra mọ́tò 2025.
And they'll be asking, what do you see to do with the car?
Nígbà bàbá Oyèdépò ń lo plane.
When Daddy Oyedepo was using the plane,
Ṣé gbogbo wọn ń bu ọ pásọ̀ yẹn?
and people were abusing the pastor, they began to abuse him.
Wọ́n bẹ̀rẹ̀ sí ń bú. Ṣé olóṣì ní Kírísítẹ́nì ni?
Are Christian wretched people?
Ṣé ń gbọ́ Ọlọ́run dá ayé àtọ̀run?
When God created heaven and earth, and created, he said he should be afflicted with problems.
Tó dá wa nú ayé, ó ní àwa jìyà ni. Ìbéèrè bẹ̀rẹ̀.
This is the question.
Ṣé sí Olúwa ń ṣiṣẹ́ ni?
Is it the good work?
Mo wá ń sọ ń bẹ̀.
You know was not saying.
Mo ní wọ́n mọ̀ lọ́wọ́ kí ni iṣẹ́ rẹ̀.
What is work?
Mo lọ́rọ̀ rírùn ni.
Is a filthy utterance.
Now, tí n bá ṣe nǹkan tó fi wádìí mi.
Now, if you do something that they are going to backfire, they are going to do it.
Wọ́n wádìí mi. Ṣùgbọ́n mo máa ń bá àyàn ṣe bí ẹni pé a lè mọ́jọ sí lọ́la ni.
But I deal with people according they will not be again tomorrow.
Wọ́n sọ̀rọ̀ pẹ̀lú anybody.
They are going to be cautioned with anybody.
Àwọn tá a mọ̀ lógún ọdún sì sin àárín wọn mọ́ o.
Those that we knew 20 years ago, we found them wanting.
Àwọn tí mo mọ̀ 2021, wọ́n ti bá wòlíì mi lọ.
Those that we knew in 2021, they have gone.
Èmi náà ní dúró ni o.
He will not stop.
Iṣẹ́ Olúwa.
The work of God.
Ó dàbí iṣẹ́ tó ń ṣe náà ni.
It seems that the work that you are doing, your striving and your help, you will make you to be exalted.
Ìlàkàkà rẹ àti gbìyànjú rẹ ni ó gbé ọdún lọ. But ó làkàkà, ó gbìyànjú.
But you do not strive.
Wà á jí láàárọ̀, wà á wẹ̀.
You just take in the morning.
Ẹlòmíràn tiẹ̀ ní wẹ̀ tí lè sú.
Some people will not take their bed.
Ilé ọ̀rẹ́ ni ọmọ yí kiri.
You will just be going from one friend to another.
Aláìnírònú ará Galatia.
You are just shameless.
Ó wà bí kan lọ.
You find something going when he was being afflicted.
Nígbà ojú ń pọ́n mi. Tí n bá ti jáde ńlé.
When he go out of the house, he because of the creditors, and he go out early.
Mọ̀ ń sá lọ nítorí ó ń gbèsè ní o. Àfẹ̀mọ́júmọ́ máa jáde. Tí n bá ti jáde ń jẹ́jẹ́ tí mò ń lọ.
When he go out in the morning, he is going to Ijokodo.
Ìjókòó mọ̀ ń lọ. Àwọn mẹ́kálì kan wà ń gbáre mú bẹ̀.
There is a mechanic at Baremu.
Ibẹ̀ ní lọ jókòó sí.
He will go and settle there.
Màá wà ń bẹ̀.
He will be there.
Màá wà ń bẹ̀.
He will be there.
Tó bá tún dìrọ̀lẹ́.
When it's in he will just go.
Màá tún padà. Wọ́n lè fún mi lóúnjẹ, wọ́n lè mọ̀ fún mi lówó oúnjẹ.
They can give him food or not.
But mo sáà ń sá kán mọ́ bàá mú mi.
He just running for them not to take it.
O ti rí báyìí.
Can you see now?
Ìgbìyànjú la fi ń jẹ́yàn.
Striving make us to become someone.
Ntọ́lọ́ ń wí ń pa rẹ̀ ò ṣe pàtàkì.
What God has said concerning is not important.
Tí wọ́n tó lọ ń sọ ń pẹ́ ẹ̀tọ́ bá jọ̀lẹ̀.
If you are lazy, it will never become to accomplishment.
Kò ní wá sí musẹ́ o. Ìgbà míì.
At times,
Wàá wò pé kí ló dé táwọn èèyàn celebrate irú àwọn ọmọ yìí.
why people are segregated these people?
Irú Bella yọ̀ǹgà yẹn, ọmọ kiri yẹn.
That young guy, Bella.
Ẹ wà wá wò pé kí ló dé.
You will not say what is the problem.
Náà wó kíní kan.
You say one thing.
Kí ni ń ṣe tó ń wùyàn lórí?
What is he doing that you are amazed about?
Kò sí, èmi ò rí.
Nothing I don't see.
Ìwọ lè rí o.
You can see.
Èmi ò rí.
I don't see.
But ó ń gbìyànjú.
Striving.
Ó ti lọ bá gómìnà Usman.
He has gone to governor of Osun State.
Ó ti kú mẹ́.
He has gone.
Ìgbìyànjú ni.
He is trying.
Ó pe nọ́mbà ọmọ ẹ̀ fóun ti dọ́dọ̀ bàbá rẹ̀.
He have been with your father.
But kò dọ́dọ̀ gómìnà Ọ̀yọ́.
He have never come to governor.
Kò ní nọ́mbà ọmọ gómìnà Ọ̀yọ́ lọ́wọ́, kò lè débẹ̀.
He cannot come to governor of Oyo State.
But wo kíní kan.
You know one thing.
Ó níbi títí ń ṣe program.
He have where he is doing his program.
Nítorí wàá wò ni pé ìgbìyànjú ẹ̀ láyé tẹ́wọ́ gbà.
This is what we are going to do. And he is striving, people accepted.
Àwọn kan ìgbìyànjú.
People don't try.
Wàhálà ti béèrè.
We've asked.
Ah, Ọlọ́run kan gbìyànjú ojoojúmọ́ ni.
God try every now and then.
Wàhálà ti wá kiri.
We've seek.
Ó ti sú mi jàre.
I'm fed up.
Kankan.
No.
A ó sì sílẹ̀ fún yín.
You shall be open for.
Ọlọ́run fẹ́ ká mọ òun, ká dá mọ̀, ká dẹ̀ gbẹ́kẹ̀lé òun.
God wants us to identify Him, recognize Him, and trust in Him.
Wẹ́sẹ̀ kẹjọ.
Verse 8.
Nítorí ẹnikẹ́ni tí ó bá béèrè ní rí gbà.
For anyone that asketh, receiveth.
Ẹni tí ó bá wá kiri ní rí.
The person that seeketh, findeth.
Ẹni tí ó bá sì kànkàn.
And to him that knocketh, it shall be opened for.
A ó sì sílẹ̀ fún Ǹjẹ́ wọ́n ti kànkàn?
Have you knocked?
Àwọn kan kàn lẹ́ẹ̀mejì, àwọn kan
Some people will knock twice, they say they are not doing it again.
Ó lè kàn nígbà àgbà kó tó rí tó wá.
You can knock many times.
Because ọmọ iye ilẹ̀kùn orin tán tì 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 tì.
You don't know the kind of iron doors that have been shut.
Àti kékeré náà ti ń bẹ́ lòmí ìjà.
And from the childhood, you have been fighting with someone.
Tó lé tó bá lẹ́yìn tó bá gbìyànjú ó lè bá.
What you have tried today, you can try again.
Èmi o, ohun tí ń tó ni mo máa ń fàdúrà lé.
Me for me, what I'm not up to, I use prayer to pursue.
Èmi ò ní mo máa ń fẹsẹ̀ lé o.
I did not use leg to pursue.
Àdúrà mo fi máa ń lé.
It is prayer I used to pursue.
N tí ń tó yẹn, màá lọ bẹ̀rẹ̀.
What I'm not up to, I will go and start and say, Solve it.
Màá dẹ̀ yanjú ẹ̀. O ti rí báyìí.
Can you see?
Àdúrà ní.
It is prayer.
Ṣùgbọ́n àwọn kan.
But some people, I have
Ah, wọn á ní mo rí mọ́tò ní ẹnìkan. Ẹnu ní ṣá, èmi náà fẹ́ lò ó.
I want to use it.
Wọ́n wà mọ́ lé.
They will not be pursued.
Wọ́n mọ́ lé.
They will be pursued.
Ìwọ ọ̀lẹ tó lè ṣiṣẹ́.
You lazy type that you cannot work.
Àwọn ọ̀dọ́ kan wà, iṣẹ́ tán ṣe òtó wọn jẹ.
There are some youth, their work is not benefited.
Ó yẹ kán tún wá sẹ́kúnṣẹ́ wọn wá kú.
They supposed to have another work.
Àwọn kan wà.
Some youth.
Wọn alọ́kọ̀ mi wà òkè.
And my husband is okay.
Ǹjọ́ ọkọ̀ ọba wà òkè ńkọ́?
The day that your husband is not okay, He want to trade.
Ìyàwó mi fẹ́ tajà. Gbogbo àlọ́ fẹ́ tajà.
Every day if she wants to trade.
Ngbò kó lórí ọjà títà.
From trading, he said don't trade again.
Èmi mo ní ọmọ tajà. Ngbò kó ń bẹ̀.
After that, he wants to buy a tricycle.
Ó lóun fẹ́ ra kẹ̀kẹ́ márúwá. Ìyẹn la yanjú gbogbo ọdún tó lọ.
And he settled that one.
Mo tún ó lóun fẹ́ ra machine.
He wants to buy a motorcycle.
Òun fẹ́ ra Micra.
He wants to buy a Micra.
Ó sábẹ̀ gbìyànjú láti ṣe nǹkan.
She wants to try to do something.
But ó kíní kan bẹ̀.
Look at one thing.
Gbogbo ohun tó fẹ́ ṣe yìí.
What she wanted to do, he will not see to cater for it.
Tí ò bá ráàyè mójútó, owó ẹ̀ máa lọ.
And the money will just go.
Èlò lọ́dẹ̀ ní.
How much does she have?
Ṣèbí inú kékeré tí mo ní mo ti ń fún ìyàwó tèmi náà.
Out of the little she gets.
But wo kíní kan bẹ̀.
Look at one thing.
Mo sọ wọ́n ṣe gbogbo nǹkan yìí.
I say you are going to do all this thing.
Wá wo nǹkan kan.
Look at one thing.
Ṣùgbọ́n ìyàwó mi ń dáko, kò jẹ́ gbèsè.
And the wife happens to be a farmer.
Mo ní ń dáko, ìyàwó mi ó ń dáko.
She's a farmer.
Kò dẹ̀ jẹ́ gbèsè.
And she's not running to debt.
Ó ń gbẹ̀gẹ́.
And she plants cassava.
Ó ń gbé ọ̀gẹ̀dẹ̀.
She has planted banana and planted plantation.
At least àìrọ̀ ọ̀gẹ̀dẹ̀ fódìdí ọdún kan.
And for a complete a year,
Ibẹ̀ láti jẹ́ tó bá ti pọ̀ jù.
And when it's too much, he's going to buy from her.
Màá wá rà lọ rẹ̀. Màá wá lọ fi tọrẹ fáwọn èèyàn.
He go and use to dash people.
Tí n bá ní kó ti pọ̀.
If see it's too much,
Tí n bá ti lọ bí 20 tó sákalẹ̀.
about 20 bunches, encourages her to buy.
Mo hàn kórè jẹ, màá rà á. Màá lọ fi tọrẹ.
He go and dash it out.
Kì í ṣe bí gbogbo business láì ṣe.
It's not a business that we can do.
Bọ̀ kò yá àwọn èèyàn.
But people don't understand what she is doing.
N tó ń ṣe yẹn ń sìn. Ó ń gbata.
And is planting pepper and planting yam.
Ó tún ń gbin iṣu. Ìyẹn ọ̀wà tó.
That one is not enough.
Kò sájẹ gbèsè.
She did not run into debt.
Ìgbà tí ń sin adìẹ.
When she was rearing for, we have a lot of debt.
Gbèsè ọ̀lọ́ rẹpẹtẹ. Àwọn náà máa ń san nǹkan wa ẹ̀ mọ̀ bóyá ọkàn mi.
She is less concerned about that.
Ọdún kan wọ̀ fẹ́ ta adìẹ.
A certain year she wants to sell a chicken.
Àwọn adìẹ ti tóbi, ó ti jẹun yó.
And the chicken were well fed.
Ó bọ́ wọn yó.
They were well fed.
Àwọn èèyàn wá fẹ́ rà rà kúrà.
People want to buy just anyhow.
Ẹni tán jọ máa ń jáde lọ bá a ná níbi kan.
The person they use it to price to They are going to buy it at a lower cheap price.
Wọn náà rà 5,000 adìẹ kẹ́kẹ́kẹ́kẹ́. Mo ní madam jẹ́ ìrà lọ́rẹ̀.
Let me buy it from you.
Mo rà á, mo ní kán gbé lọ rédíò Ayéfẹ́lẹ́ kan lọ bá ń fi tọrẹ ń bẹ̀.
He bought it and that's that.
Èèyàn máa ń gbìyànjú.
You are going to try.
Àwọn kan fẹ́ gbìyànjú.
People don't want to try.
Wọ́n á sùn látàrọ̀ dalẹ́.
They are going to sleep from morning to night.
Wọ́n ń ronú pé kí ni mo tún lè ṣe.
They don't think that what can I do?
Òun ló fà á tọ́lọ́run fi dàbí ẹni pé ò dáhùn sí ìbéèrè wa.
That is the reason why God did not listen to our prayers.
Ọlọ́run fẹ́ ti ń sapá.
God wants a striving heart.
Ó ń fẹ́ tó lè gbìyànjú.
There are people that can try.
Nǹkan kan ló máa dáwọ́lé.
Something you are going to lay your hands upon and you are going to fall.
Tó ṣubú. Nǹkan kan ló dáwọ́lé tó fi gòkè.
Something you are going to lay upon you be elevated.
Kò sí ní tọkọ dáwọ́lé tí kọ́kọ́ máa ń rọrùn.
Nothing will come easy.
Ilé tí mo kọ́kọ́ láyé mi.
The first house he built, it was in torment.
Inú ìnira mo fi kọ́. Mo mọ̀ pé inú omi nílẹ̀ tí mo rà.
It was in a swampy area, but there was no money.
Bọ̀ kò sówó. Mi ò níyan.
He has nobody.
Mi ò ní bí mo ti fẹ́ béèrè.
He had nowhere to ask.
Ẹ̀yìn ìgbà yẹn mo kọ́ sára mi nù sí Olúwa.
And he cautioned himself in the ministerial work.
Mo fẹ́ di wòlíì oríṣiríṣi náà ṣe kiri.
He don't want to be slave to a prophet.
Gba 50,000, gba 100,000 náà àwọn èèyàn.
Collect 50, 100,000 from people.
Àwọn tó yẹ kẹ́ ẹ fún ẹ tún gbà lọ wọn.
For those that you should give, you are going to collect from.
Ẹ nà lọ yáwó kan wá ṣiṣẹ́.
Go and borrow money to come and do spiritual work.
Àwọn èèyàn wà yáwó nápò.
Some people will not borrow the money.
Wọ́n ṣiṣẹ́, owó ò ní jáde.
They are going to borrow and money will not come.
Àwọn àmọ́ rojú ẹ̀ káàkiri.
They will not make your matters here and there.
Wà náà rojú ẹ̀ kiri.
You say they are revealing your matters.
Ilé tí mo kọ́ yìí, oṣù 6 mo fi kọ́.
That house was 6 months used to complete.
Ṣùgbọ́n bí ilé ewúrẹ́ ló ṣe rí.
And it's just a Look at one thing.
Wá wo nǹkan kan. Ọlọ́run fún mi kọ́.
God allowed him to build And he trusted in that house.
Mo dẹ̀ gbẹ́kẹ̀lé ilé yẹn. Inú ẹ̀ mò ń gbé.
He dwelt in it.
Mo dẹ̀ ti pinnu pé ní kọ́lé mi mọ́.
Determined not to build another house.
Ogun náà ni o.
It's a problem.
Ogun amúnisìn.
Problem of slavery.
Ogun ni o.
It's a problem.
Ogun ìpọ́njú.
Problem of affliction.
Tí ìpọ́njú bá bá ayé yẹn múlẹ̀, èèyàn ni mọ́ ronú nǹkan tó tóbi.
If affliction have been in your life, you will not emphasize on the good thing.
Ó dẹ̀ gbọ́dọ̀ mọ́ ọ̀rọ̀ kó mọ́ gbégbèsè.
And you must look at it and take a step.
Ìgbà tó mi lé mi kò ní ẹ̀.
When the flood remove him from the house, that is where he has open.
Ńbẹ yìí mi ti sí pé ṣé báyìí ṣe rí rèé.
This is where how the world is.
Ọjọ́ omi lé mi kó mẹ́ kò sówó nǹkan lọ́ọ̀ mi mọ́.
No money at hand that back then.
Church bí mò ń sùn.
He slept in the church.
Gbogbo ọmọ ìjọ mi ọkàn tí ẹ̀rí tèmi rò.
And the church member don't have nothing to do with it.
Mo dẹ̀ náwó fún wọn.
And just giving them money.
Mo máa ń tọ́jú wọn.
And he cater for them.
Ẹnìkan ṣoṣo nínú wọn arúgbó ni.
Only one person. He is a age person.
Owó tí ń gbà lọ́sùn State bóyá ló tó 10,000 or fifteen thousand lóṣooṣù.
It's not more than 10,000 or 15,000 Monthly.
Ó wá yọ 5,000 fún mi mẹ́.
He now gave him 5,000 of it.
Ẹni ẹnìkan ṣoṣo.
He's only that person.
Bí mo ṣe ń sunú ṣọ́ọ̀ṣì yìí, kò lè rọ̀ mí lọ́rùn.
As you are sleeping in the church, it's not convenient.
Kò lè rọ̀ mí lọ́rùn.
It's not convenient.
Ogun ìgbélé Ọlọ́run ní jí orí.
You will never see that kind of problem.
O sàmí.
Amen.
Ìgbélé tí ó gbé ọkọ lọ yé ọkọ ẹ̀ tí ó gbé ọkọ lọ́dọ̀ ọmọ ẹ̀ tọmọ rọ́nu ṣọ́ọ̀ṣì.
That will be dwelling in church and the mosquito will biting you.
Tẹ́fọ́n ọmọ jọ́ tọmọ pa ìfọ́n mọ́ra gan-an. Ọlọ́run ní jí orógun ìgbélé o.
God will not let you to see.
Ogun burúkú ni.
It's a very big problem.
Ayọ́kù òǹbí gidi tó ń gbé.
He is going to take you out of where you are living comfortably.
Mo dẹ̀ ń gbé bíi.
He was dwelling there for complete a month.
Oṣù kan mo fi sun bíi.
He used to sleep.
Lẹ́yìn oṣù kan,
After a month,
mo yá aṣọ ṣọ́ọ̀ṣì ọmọ èké di ilé gbígbé.
He now converted the children church to house.
Mo sọ́dà kì í ṣègbà àkọ́kọ́ tó mi ó lé mi bẹ́ẹ̀ àtọ́dún tí mo ti lé mi.
And he converted. That was not the first time. That is the day I should dwell.
Ṣùgbọ́n sí tí mò ń gbé bọ̀ láti
But the affliction will be coming to from where he is coming to.
láti bí mo ti ń bọ̀. Kò jẹ́ ń ronú pé mo fẹ́ kọ́lé mi mọ̀ láyé.
He not say that he wants to build any house.
Èmi mo kọ́ church ọmọ èké.
He built the children church.
Tó bá pé church ló kọ́ ni, wọn ò ní jẹ́ ń bọ́ bẹ́ẹ̀.
If the church that built it, they will not allow him to.
Ní tí wọ́n ṣẹlẹ̀ káàkiri church nù.
That is what happened.
Wọ́n á ní daddy.
Churches. Say that they will go and rent apartment for you outside.
Á lọ bá rent lé ń ta ni. Tàbí kàn tiẹ̀ mọ́ rìtí ẹ̀rọ.
And they will not even have concern.
Èmi mọ́kọ̀.
He built it by himself.
Sowó wọn bẹ.
There is no money.
Mo dẹ̀ sọ bí di two bedroom flat.
He converted that place to two bedroom flat.
Already mo ti kọ́ tẹ́lẹ̀.
He has built it already.
Church ọmọ èké mo máa ń ṣe.
He is doing it for juvenile church.
Kò sẹ́ni tí ó bí mi léèrè.
Nobody will question him.
Ibẹ̀ mọ́kọ́ ti gbélé tiles.
He now dwell for tiles house.
Mo wọ toilet báyìí mo ní "Ah, ah, ayé ìwọ mo tún já sí."
This is another word entirely.
Ibẹ̀ yìí èmi ti ń sí pé no.
That is where it's been opened.
Àmà kọ́lé láyé. Ìwọ ńkọ́?
I'm going to build. What about you?
Ẹ̀yin ó lé kan ẹ̀ nílé tó pọ̀.
You are going to have multiple houses.
Ẹ̀yin tẹ́ ẹ̀ tí nílé Ọlọ́run ó ṣe fún yín.
You are going to have your own.
Tí mo wọ́ ọbẹ̀ mo á ní pé ayé mi lè mọ̀ tún dáa.
This is another word entirely.
Nígbà mo ṣe tán, ń lóṣù 6 ń bẹ̀.
After he has completed it, not up to 6 months.
Tí mo fi kó lọ lé mi. Iye mi ti ṣí
Go out another. His mind has been opened.
láì mọye ọdún sẹ́yìn tí mo ti fi bí sọ ilé ọ̀dọ̀ ṣọ́ọ̀ṣì mi.
Years back, he has turned into children church and of worshiping together.
À ń kó wọn bí ní ajọ́ ṣèṣìn ní. Mo ẹ̀sẹ̀ wà bọ́n kọ́ mi. Ẹ̀rí pé eléyìí tí mo bọ́n kọ́ dáa ju eléyìí tí mo kọ́ lọ.
This is another auditorium for the children.
Mo wá bọ́n kọ́ mi, ó fàìn ju bí gan lọ.
It's so more than this place.
Mo ẹ̀sẹ̀ wà bọ́n kọ́ mi. Kí ni mo fẹ́ fà jáde fún yín?
What do I want to pinpoint?
À ń gbìyànjú ní o.
You are trying.
Gbogbo ohun tí mo máa ń ṣe láyé,
Whatever he wants to do in life, he is not up to it, but he's going to complete it.
mi tó ṣe. Ṣùgbọ́n máa ṣe. Ó mà dí.
You know the reason?
Àdúrà ó sàré nú àdúrà.
You are going to run in prayer.
Mo sàré pé ah ẹnìkan ti ní mọ́tò, ẹnìkan ní èmi náà fẹ́.
Don't run after that you want to.
Ẹni ẹgẹ́ lè lọ gba mọ́tò.
That person that go and take it on credit.
Ọgọ́ bàbá sísì mọ́tò ń jẹ̀bẹ̀ ọmọ wò sùn.
The day that will see the car with him, and you are pursuing that.
Ó ní wọ́n dẹ̀ ń lé. A máa ń lé ìṣerere àwọn èèyàn.
You are pursuing the goodness of people.
But a kì í mọ àṣírí àdúrà tẹ́ni ẹ fi ń ṣe rere.
We don't know the secret of prayer. How he's been prosperous.
Ẹ ti rí wàhálà bẹ̀.
You know the problem.
Kò sẹ́ńjẹ́ èèyàn láyé tí ò láṣìírí kan pẹ̀lú Ọlọ́run.
Nobody that is not helping life. They will not have any secret with God.
Àṣírí àdúrà.
And the secret of prayer.
Àwọn míì ìtọ́rẹ àánú náà máa ń ṣe.
People he has given alms.
Ìtọ́rẹ àánú ni ó làṣírí wọn.
Giving alms is their secret.
Ẹlòmíì ó fún ẹnìkan ní nǹkan tó gangan ń lò tó wúlò fún àdẹ̀bùn.
Some people give a useful thing to another person.
Àwa máa jìyà ń tiẹ̀.
It will not be suffering.
Ẹ̀ẹ̀kan náà tọ́nà bá sí báyìí.
The day that the waist is open, blessing will come.
Ìbùkún ó dé ni. O nílò ìbùkún.
You need blessing.
Kí mo ló nílò?
You need blessing.
O nílò ìbùkún.
You need blessing.
O nílò ojú rere.
You need favor.
O nílò àánú.
You need mercy.
A gbàdúrà yìí.
We are going to pray today.
Ọlọ́run tó gba Dáfídì.
God that delivered David, come and deliver me.
Wá gbà mí. Dáfídì ó jayé ní títí.
David, and he was in enjoyment.
Ẹbí ayé ìwo náà ni ọ̀dẹ̀ jẹ́.
What kind of enjoyment will be?
Ẹni tó lọ ń bẹ lẹ́yìn rẹ̀.
The God that person us back, who can face him?
Ta ló lè kọjú ìjà sí? Orin sẹ̀lẹ̀ kan sọ bẹ́ẹ̀.
The Celestial song says, do you know him?
Bọ̀ sóò dá mọ̀. Ṣé ń bẹ lẹ́yìn ẹ̀?
Is he by you?
Ṣó lè bọ́ ṣe?
Can you help you to do it?
Tó lè dá sọ́rọ̀ rẹ̀?
Can you intervene to your matters?
Wàá tún wá fínú àdúrà fún gbogbo àwọn tí ò rántí mi fún àánú.
Those that did not remember me for mercy, let them remember me.
Tó rántí mi. Ọmọ ń gbàgbé yàn.
You As he was coming.
Bí mo ṣe ń bọ̀, mo pẹ́ díẹ̀ ní tó wọ bílẹ̀ nì.
And he tarried before he entered.
Àwọn èèyàn mi ń lo èbò nọ́mbà mi sọ̀rọ̀.
Some people in diaspora was talking to him.
Mo ti kú ònú ilé, mo ti ń bọ̀.
He's been coming.
Bí mo ṣe ń wọ ọ́fíìsì báyìí, mo kàn rí voice note yẹn.
Immediately he entered into the office. He now saw the voice note.
Daddy, mo ti gbàwé mi.
Daddy, I have accepted my green card.
Àdúrà mi ti gbà.
My prayer has been answered.
Bí mo ṣe rí, mo rẹ́rìn pé Ọlọ́run ti dé.
I immediately saw it. Say, you've come again, God.
Ó ti dé.
You've done it again, God.
Ṣé èèyàn gba nǹkan kọ́ mọ́tò jẹ́ èmi náà?
And you not accepting, I will not get for.
Ìgbà tí ń wọ àkáǹtì mi báyìí, wọ́n kàn bá yí 200,000 bẹ́ẹ̀ ni.
When I look at the account, another whooping 200,000.
Mo lè mọ́ ọ̀nà tán lọ́sẹ̀ kan díẹ̀ tó nù kó ní nǹkan.
It's just a little.
Tí n bá rí bá lọ́nà 20,
If I see that at 20 times, if prayer answer is enough, when he solve that matters, say, God, thank you.
tádùn àbágbà, ó ti tó. Ìgbà mo dẹ̀ yanjú ọ̀rọ̀ ẹ̀ tán. Tí mo ní o ṣé o, mo dúpẹ́ o.
I thank you.
Àwọn dáadé ẹ̀yin lẹ ṣe.
I say you, if you want.
Ẹ̀yin lẹ ṣe. Tí ò bá rántí mi, kò ní fún mi 200,000.
If you not remember, you cannot give him 200,000.
Bí bó ti gbàdúrà, àdúrà rẹ̀ ti gbà.
And prayer have been answered. What next?
Bó dẹ̀ ṣe fún mi, mo appreciate ẹ̀.
He appreciated what he has done.
Ó lè fún mi 1 million tó bá dọ̀la.
He can give him 1 million by tomorrow.
Wá wo àṣà mi.
And look at his custom.
Mi ò lè pè láyé fún nǹkan kan.
He can never call him for anybody.
Tí ò bá padà kún mi ní pè.
If you not call him, he will not come.
Because òun kọ́ ni yóò tán sọ̀rọ̀ ayé mi.
He's the one now to solve my problem.
Díẹ̀ tó bá lè yanjú ni ó yanjú.
The little he can do, he will do.
Ẹ gbàdúrà lẹ́nu.
You are going to pray.
Dìde ló kọjá gbàdúrà.
Rise and let us pray.
Sọ pé ìdè tó ta fi dè mí,
All the chains of the devil.
tó fi dàbí ẹni pọ́lọ́hún ò gbọ́ àdúrà mi.
That seems my prayer is not answered.
Tó fi dàbí ẹni pọ́lọ́hún ò gbọ́ àdúrà ọkọ rẹ.
That seems your husband's prayer is not answered.
Aya rẹ, ọmọ rẹ.
Your wife, your children.
Olúwa já.
Lord, destroy it.
Gbogbo ìdè tó ta fi dè mí, tó fi dàbí ẹni pàdúrà mi ò gbà.
All the shackles of the enemy. That seems my prayer not to be answered.
Ọlọ́run o.
Oh God.
Ẹ wá já ìdè náà.
Come and remove the bondage.
Kí dáàdúró lè wá àdúrà. Lánú kó gbàdúrà, kégbe sí Olúwa. Gbogbo ìdè tó fi dè mí,
All the shackles of the enemy.
tó fi dàbí ẹni pé ń rí dá àdúrà.
That seems there is no response to prayer.
Ẹ máa já ìdè náà sọnù.
Cut it off.
Ó lánú ò gbàdúrà.
Open your mouth and pray.
Pariwo.
Shout.
Olúwa, já ìdè náà sọnù.
Oh Lord, cut it off.
Ìdè ìpọ́njú, ìdè òṣì.
The bondage of affliction and wretchedness.
Ìdè ojú kan, ìdè ìrújú.
The bondage of wretchedness.
Ẹ máa já ìdè náà sọnù.
Cut it off.
Ẹ máa gbàdúrà.
Pray.
Ìdè gbọ́dọ̀ já.
The bondage must be broken.
Ìdè tó ta fi dè mí, Jésù fi dè mí, tó kún ayé fi dè mí.
All the bondages of the devil that the devil are used to tell that the problem
Olúwa, jáde náà sọnù.
Cut them off.
Wọ́n fìdè dánmọ̀ rẹ ni òṣè máa mú nǹkan wá bọ́ lé.
Bondage has been with your husband.
Ọmọ rẹ náà ti tówó ní.
Your children supposed to.
Ó ti tó kìkì ní.
Supposed to have.
Ọ̀rọ̀ rẹ ti yọrí.
Your matter supposed to be settled.
Gbogbo èdè tó fi dè mí, ẹ máa já.
All the bondage be cut off.
Ìdè òṣì, ìdè ìpọ́njú, ìdè àìní, ìdè àìsàn tó dàbí ẹni pàdùn àmì ògbà.
The bondage of bondage of affliction, bondage of lack, bondage of sickness. That seems my prayer is not answered.
Ìdè kan wà lára rẹ.
A bondage in you.
Torí gbọ́dọ̀ yìí ò já ló sọ̀rọ̀ pàdé ọgbà pé kọ́lọ̀ ń jáde náà.
Said God should cut them off.
Olúwa, jáde náà.
Cut them off.
Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀.
Talk to God.
Ẹ ké pe Ọlọ́run.
Call on God.
Ẹ máa já ìdè òkùnkùn.
Cut the evil bondages.
Ẹ máa já ìdè èṣù.
Cut the evil bondages.
Ẹ máa já ìdè ìkórira.
The bondages of hatred.
Ẹ máa já ìdè àìní.
Cut them off.
Gbogbo ìdè táyé fi dè mí, Ó yá, já lórúkọ Jésù.
All the bondages of the evil. Be cut off in Jesus.
Ẹ máa já lórúkọ Jésù.
Be cut off in Jesus.
Tó fi dolóore mi.
Be cut off.
Tó fi dolóàánú mi.
Be cut off.
Tó fi di onígbọ̀wọ́ mi.
They used to call.
Ìdè já lórúkọ Jésù.
Bondages be broken.
Lórúkọ Jésù.
In Jesus' name.
Olúwa wa.
Our Lord. Amen.
Amen in Jesus' name.
Ó kù àdúrà méjì.
Remain two points of prayer.
Ìyà tí ìyá mi jẹ
The suffering of his mother
tó ń fi ráàyè gbé mi débi oyún gbé mi dé.
that did not allow her to take me to where I'm supposed to be.
Ìyà tí bàbá mi jẹ
The suffering of my father
tó ń fi ráàyè gbé mi débi oyún gbé mi débi ọmọ.
that did not allow me to take me where I'm supposed to be.
13 years mo ti jáde ńlé.
13 years he's been out of home.
Mi ò jáde lásán.
He did not go out in vain.
Kò sówó tí mi kàwé.
There is no money to further the education.
Ìyá mi ní so lọ kọ́ṣẹ́.
And the mother said, "Will you go and learn the work?"
Mo ní màá lọ kọ́ṣẹ́.
He said yes.
But ọmọ 13 years tèmi bí báyìí, mi ò lè jẹ́ lọ kọ́ṣẹ́.
13 years old now, he cannot allow him to go again.
Ìyà tí ìyá mi jẹ
The suffering of my mother,
jẹ́ kó yọrí sí ìtàn ayọ̀ fún mi.
let it end to a story for me.
Ìyá nígbà tí ìyá mi bá lọ sí oko,
When the mother go to village, we call it the name.
a máa ń pè ní ẹkù. Àwọn kan máa ń pè ní ẹbu.
It's called the name.
Ẹyìn náà máa ń lọ ń tẹ̀.
The palm kernel is been there.
Bàbá mi ò lọ kọ̀pẹ́.
And the father will go.
Ọ̀pẹ ọlọ́pẹ ni, kì í sọ̀pẹ wọn o.
Is the palm wine tapper.
Ọlọ́pẹ ó wàá ṣe, yóò ṣe ẹyìn yẹn tán.
And he's going to collect all the kernels and for them to remove the chaff.
Ìyá mi ó lọ bí wọ́n ti ṣí i. Wọ́n á wá gbé wá bí wọ́n ti ṣe é.
And then where it's going to be cooked.
Ìyá mi yóò lọ tẹ̀ ẹ́.
And the mother will go and do it.
Àwa fa lówó kéékèèké pé ká lọ ilé.
He's going to give us little money.
Bàtà wà ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀,
When we were in primary school, you go and give us.
àwa fún wa. Tó bá ti fún wa, á late the school ni.
Immediately she give us. We are going to late to school because the little money collected to where he has seen, is going to give us.
Torówó oúnjẹ tó bá gbà níbi ẹ̀yìn tó tẹ̀ láàárọ̀ láfẹ̀mọ́júmọ́ yẹn, inú ẹ̀ náà ti fún wa. Mo fẹ́ kó gbàdúrà ni o.
I want you to pray.
Mo fẹ́ kó ké pe Ọlọ́run.
I want to call on God.
Mo fẹ́ kó gbàdúrà.
I want you to pray.
Ìyà tí mo jẹ́ yẹn, ọmọ mi ò lè jẹ́.
And the suffering I have said, your children will not be suffer.
Ọmọ tiẹ̀ náà ò ní jẹ́. Nǹkan sọ fún mi nínú ọmọ mi.
Someone among the children told him,
Ó ní ẹ jẹ́ kó wọn máa gun ọ̀kadà wá láti iléèwé.
"Let me ride on bike from school."
Mo rẹ́rìn títí.
He laughed.
Mo wá rántí ìyà tí à ń jẹ lóko wá náà.
And he remembered the sufferings in the village there.
Ẹ bólú ò lè gùn.
Said, "You can't."
À ó ní máa gùn.
He said, "I will."
Ó ní, "Daddy, ẹ jẹ́ kí n jáde káàkiri."
Said, "Daddy, let me go out."
Mo ní kí ló fẹ́ lọ sí mbẹ̀?
What do you want to go and do there?
Ó mọ̀ dí.
You know the reason.
Ntójú tàwa rí.
Ah, what he has seen.
Ó gbé bí.
You are going to live here.
Wọ́n fọ ọ̀rọ̀ lórí.
They are going to look rub your hands.
Ẹ̀gbọ́n daddy wa kan wà ẹ̀gbọ́n daddy wa kan wà ńgbà yẹn.
One of the elders of the father,
Ọ̀dọ̀ wọn mo gbé.
and he dwells there.
Ah, mo ríran wò.
And you can see the kind of thing.
A máa lọ sí abúlé, a fẹ́ lo oko láti abúlé.
They are going to the farm.
Adìẹ tán fún lóúnjẹ.
The hen has been given food before they leave.
Ká tó kú. A dẹ̀ doko àbá ń bẹ̀.
And going to get to the farm and meet it there.
A doko àbá.
And we are going to meet it there.
Ká tún tó padà dé abúlé, àwọn adìẹ yóò ti dábúlé ṣáájú wa.
Before we get to the village, and the hen must have come back, and he liked him.
Ó dẹ̀ like mi gan. Ó like mi. Ibẹ̀ mò ń gbé.
He dwells there.
Àmọ́ iye ọmọ ọmọ àtọ́mẹ̀ tí ń kú, èmi ò kú o.
He is not there.
Èmi ò kú.
He did not die.
Ṣùgbọ́n mo mọ̀ pọ́n fọ́ọ̀kàn mi.
But he knew that he has been touched.
Tíyà mi bá tó bá jẹ́yàn, ṣé yọ yọ̀ǹda mi sọ́wọ́ ìkà èèyàn?
If the mother is someone, will he release him to the wicked time?
Tí n bá ní mo fẹ́ lọ gbọ́dọ̀ kà yẹn, ṣé ó jẹ́ lọ?
He will not allow him.
Ẹ̀yin kan wà níbí.
There are some people here.
Àwọn ọmọ yín tó jókòó yín, ẹ ti pín wọn sọ́wọ́ ìkà.
Your children that are your glory. You've distributed them to the wicked.
Ẹ jẹ́ gbàdúrà kẹ́ ẹ mọ́ jagun kú.
You better pray for you not to wage war.
Àwọn ọmọ tó ń dá kan mọ̀.
And children that do not know anything.
Àbúrò mi wá mélè, àbúrò mi wá mélè.
Come and take this. Come and take this.
Iṣẹ́ mo lọ kọ́.
I go and learn a work.
Ǹbọ̀dé yá.
And after, he told his mother, "I want to go and live with this mother."
Mo sọ fún màmá mi. Mo fẹ́ lọ mọ gbọ́dọ̀ yá yìí. Ó ní lọ́wọ́ pé bẹ́ẹ̀ ni kí mo lọ.
If it's so, go.
Ṣẹ́fẹ̀gbọ́n àbá rẹ ni.
Say he's your elder to your father.
Ó ìyá mi ọjọ́ rẹ́tàn ikú.
And they are not part before he died.
Kì í fẹ́ rí ìyá mi.
He don't want to see the mother.
Ṣùgbọ́n èmi lọ bẹ̀ mọ́ bọ̀.
But he went and came back.
Ọmọ yìí àwọn tó lọ lórí ẹ̀.
You know how many have died.
Ọmọ ẹ̀ àtọmọ mẹ́.
You know the many people.
Mo fẹ́ kẹ́ gbàdúrà.
I want you to pray.
Ìyà tíyà mi jẹ, tí bàbá mi jẹ, tí ò fi ráàyè gbé mi débi.
The sufferings of my mother, that of my father,
Ọmọ ní Hallelujah o.
that will not allow him or her. Hallelujah.
Tọ́lọ́run bá kóbi èèyàn yóò níbi tí ó bọ́ ọmọdé ó tó padà.
He is going to where you are going to with your children.
Even kò tún ní padà lẹ́yìn ẹ̀.
He will not even go back.
Kò ní padà.
He will never.
Tó bá kàwé tán tó ṣe gbé.
After the education is going to further.
Olúwa jẹ́ kó jẹ́ tán.
Let it be.
Jẹ́ kó jẹ́ kí ni? Ìtàn fún mi.
Let it be end with good story for me.
Kó yọrí sí tayọ̀ fún mi. Táyé bá lójútùú,
If your life is meaningful, you'll be remembering the past, but it will be meaningless.
wàá máa rántí. Kò ní nítumọ̀ mọ́. Olúwa jọ̀ọ́.
Lord, please don't let me suffer the suffering of my mother.
Má jẹ́ ń jìyà tí ìyá mi jẹ. Nǹkan ti jẹ́ jọ́ jẹ́tọ̀ fún mi àdúrà. Ẹ lánàá ẹ gbàdúrà.
Open your mouth and pray.
Gbogbo ohun tójú àwọn òbí wa rí lórí wa.
All the sufferings of our parents.
Wọ́n fẹ́ ṣe dáadáa wọn ò lágbára.
They want to do good for us, but they are
Ó sọ wá nù sọ́wọ́ ọ̀tá.
And they've released us to the wicked people.
Olúwa jọ̀ọ́ já sí ìtàn rere láyé mi.
Turn to a good joy.
Ẹ lánàá ẹ gbàdúrà.
Open your mouth and pray.
Jọ̀ọ́ já sí ìtàn rere láyé mi.
And then with a good story.
Bàbá wa fẹ́ dára kò sí tí è dára fún wa.
Our Father want to perform wonder, nothing to show.
Olúwa jọ̀ọ́.
Oh Lord, please.
Nǹkan kan náà tó ṣẹlẹ̀ sí ọmọdé òde bẹ̀ mí.
Don't let it fall on me.
Jẹ́ kí tèmi ó já sí tán ayọ̀.
Turn to a good story.
Ẹ lánàá ẹ gbàdúrà.
Open your mouth and pray.
Ìyà bàbá àti tìyá mi ò ní jẹ́ mọ́.
I will never be afflicted with
Olúwa ré gbogbo ìyà kúrò lórí mi.
Oh Lord, take away all problems.
Jẹ́ kọ́nà mi ó là.
Let my ways be open.
Ìyà tí mo jẹ́ ọmọ mi ò ní jẹ́.
And my children will not suffer. What I suffer.
Ìyà tí mo jẹ́ ọmọ mi ò ní jẹ́.
My children will never suffer.
Ṣó ò ní gbàdúrà?
Won't you pray?
Ẹ lánàá ẹ gbàdúrà.
Open your mouth and pray.
Lórúkọ Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ká tó máa lọ.
Before we go,
Ogun tó sọ̀rọ̀ ẹ̀ di ogun láyé mi.
Problem that turned itself to problem in my life.
Àwọn ogun kan wà.
There are some problems.
A máa bá yẹn nàjà wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n.
He's going to trade with you little by little.
Ṣùgbọ́n àwọn ogun kan wà.
But there are some problems.
A sọ̀rọ̀ ẹ̀ dógun.
It's going to be a huge problem.
Ogun ni o.
It's a problem.
A tún wá sọ ẹ̀dógún náà ayé yẹn.
It's going to turn to a huge problem.
Kì í jẹ́ kéèyàn rọ́nà lọ.
It will not allow you to have a breakthrough.
Olúwa lé jáde.
Oh Lord, chase them out.
Ogun tó sọ̀rọ̀ ẹ̀dógún láyé ọmọ mi.
The problem turn itself to problem in my children.
Tó sọ ẹ̀dógún láyé mi.
In my life.
Tó sọ ẹ̀dógún láyé ọkọ rẹ.
In my husband's life.
Lórí iṣẹ́ mi, lórí ayé mi.
Over my work.
Ogun tó sọ ẹ̀dógún lórí àtijọ́ èèyàn mi.
What I problem.
Olúwa lé jáde àdúrà. Gbogbo ogun tó sọ ẹ̀dógún láyé mi.
Problem that turns to a big problem.
Ogun tó sọ ẹ̀dógún láyé ọmọ mi.
Turn to yourself to problem.
Ogun tó sọ ẹ̀dógún láyé aya mi.
Life of my children.
Ọkọ rẹ.
Your husband.
Olúwa lé jáde.
Chase them away.
Ogun àìsàn kò gbóògùn.
The problems of incurable disease.
Cancer. Ẹ jáde.
Cancer, go out.
Ẹ máa gbàdúrà.
Pray.
Gbogbo ogun tó sọ ẹ̀dógún lórí iṣẹ́ mi.
The problem on my work.
Ẹ jáde kó nu iṣẹ́ mi.
Get out of my work.
Ọlọ́run ó connect ẹ lẹ́yìn àdúrà yìí.
God will connect you out of this Chase those problems away.
Máa lé ogun yẹn jáde. Lẹ́yìn àdúrà ó ṣe rere.
After this prayer, your
Gbogbo ogun tó ti sọ ẹ̀dógún láyé mi.
All the problems in your life.
Ó ti fà mí sílẹ̀, ó sọ mí dánwò.
Turn me to He has turned me to
Ó ti sọ mí dalákìísà. Ogun tó sọ ẹ̀dógún jáde.
Get out.
Wọ́n ti ń fọmọ́ bú ọ.
They've used your child to mock you.
Àṣírí ogun ti ń tú lára rẹ.
The secret of your problem.
Ogun yẹn sọ ẹ̀dógún ẹ jáde.
Get out.
Lórúkọ Jésù.
In Jesus' name.
Olúwa wa.
Our Lord. Amen. Amen. In Jesus.
Bàbá wa tí ń bẹ lọ́run.
Our Heavenly Father.
Ọlọ́run ayérayé.
Everlasting God.
A ti ké pè ọ́.
We've called on you.
Àwọn ọmọ rẹ ti bẹ̀bẹ̀.
Your children have supplicated.
Gbogbo ń tà ń pè lógun láyé wọn.
All their problems in their life.
Tó dàbí ẹni pé kò jọ lóhun ó gbọ́ àdúrà wọn.
To answer their prayers.
Ẹ̀yin ogun ẹ jáde lórúkọ Jésù.
Problem go out in Jesus' name.
Ọlọ́run o, mo pàṣẹ ìrọ̀rùn.
Oh God, I command comfort.
Torí ìrọ̀rùn ni wọ́n Ọlọ́run.
Because you are comfort.
Ọ̀dọ̀ rẹ nìrọ̀rùn ń gbé.
You are in comfort.
Ọ̀yá dìde fún ìrọ̀rùn rẹ.
Arise and for your comfort.
Fọ́n lé wọn lórí.
And come and sprinkle it on them.
Mo pàṣẹ ìrọ̀rùn.
I command comfort to enter into your life in Jesus'
Kó wọnú ayé yín lórúkọ Jésù.
Látòní lọ, gbogbo mo gbàdúrà kò gbà, ó ti di past tense.
As from today, all the problem of Is now past tense.
Ẹ tún gbúrò ọmọ lórúkọ Jésù.
You will not come over it.
Tẹ́ ẹ bá ti ń gbàdúrà, tẹ́ ẹ bá ti ń ké, tẹ́ ẹ bá ti ń tọrọ, tẹ́ ẹ bá ti ń bẹ̀bẹ̀, nídàkẹ́jẹ́ tàbí nínú òun, Olúwa ó gbọ́ yín lórúkọ Jésù.
If you pray, if you call on him, if you ask, if you are secretly openly, God will answer to you.
Gbogbo agbára ìdènà, ọ̀yá mo pa láṣẹ, ẹ pín ìyá mi ẹ wà.
All the power of obstruction, I command and be separated.
Gbogbo ohun tó nìyàdúrà yín kó pínyà.
And what is obstructing you, God?
Balógun Pàṣẹ pínyà.
Run.
Ẹ̀mí ẹ̀rí pínyà.
Go out.
Ẹ̀mí àtàdúrà jẹ pínyà.
Go out.
Ẹ̀mí àtàdúrà mọ́lẹ̀ pínyà.
Go out.
Ẹ̀mí afádùrà dànù pínyà.
Go out.
Gbogbo ẹ̀yẹ mi burúkú, ẹ pínyà lórúkọ Jésù.
Separated in Jesus' name.
Ara ó tù yín.
You will be in comfort.
Bẹ́ẹ̀ ṣe kò mí.
As you are coming, connection that David had.
Connection tí Dáfídì ní. Ah, ẹ lọ gba connection náà lórúkọ Jésù.
Connection in Jesus' name.
Kò sí láàrin ẹni tó fẹ́ jọba.
He's not among the A connection connected him.
Wọ́n fi connection lọ wá kan ni. Gbogbo connection tẹ̀ ń wá kiri, látòní lọ kó tẹ̀ ẹ lọ lórúkọ Jésù.
All the connection you are looking for. Receive it in Jesus' name.
Olúwa bá ń connect àwọn èèyàn yìí.
God will connect these people.
Àwọn èèyàn tó lè dẹ́rù wọn gbé, tó lè ṣàánú fún ọ láì wo bẹ̀, láì ní condition.
These people that can solve, that can release without any condition.
Olúwa dà papọ̀ láyé wọn lórúkọ Jésù.
Do it with them in Jesus' All your children wherever they are.
Gbogbo ọmọ yín pátá níbikíbi tó lè wà, ìtura wọnú wọn lọ.
God will be with them.
Ọwọ́ Ọlọ́run ó bà lé wọn.
Hand of God will send on them.
Ìyanu ó wọnú wọn lọ.
Miracle will enter into them.
Ọmọ yín ó ṣe rere.
And your children will be in goodness.
Ẹ̀yin fúnra yóò ṣe rere.
You too will be in goodness.
Gbogbo ọmọ tó ń rìn kiri tó rọ̀ náà lọ, Ọlọ́run lànà fún wọn.
All those children wandering away. God will pave way for them.
Àwọn tó ń wọ́kọ tó rọ́kọ, bóyá wọ́n ti bímọ tàbí ìbímọ, Bàbá lànà fún wọn.
Those seeking for husband. They are God will pave way for them.
Àwọn tó ń wá aya tó rí légbé, Bàbá lànà fún wọn.
Those are looking for wife. Pave way for them.
Ọlọ́run ìbùkún, rọ̀jò rẹ̀ sílẹ̀ sórí àwọn yẹn.
God of blessing. Send your blessing.
Rọ̀jò ẹ̀ sórí wọn.
Send your blessing on them.
Fi ànántí ìbùkún bá wọn ṣe.
Anointing of blessing.
Dàlé wọn lórí látọ̀run.
Send it from
Lórúkọ Jésù, ẹ ṣe bẹ́ẹ̀.
Do so.
Ẹ máa gbé nǹkan rere ṣe.
You will have a good Your life will be You are going to have a testimony.
Ayé yóò lójú. Ẹ máa lẹ́rìí. Ọkàn yóò balẹ̀.
Your life will
Ọkàn mi súre fún ilé mi. Mo gbàdúrà gbogbo ilẹ̀ làlùyọ.
You will be excelled.
Àwọn tó ti ro pé wàá tọrọ lọ yìí, ẹ máa fún wọn.
They will come and beg from you. You are going to give it
Gbogbo àwọn tó ti gba àwọn nǹkan lọ́dọ̀ wọn, ẹ tún ràn wọ́n lọ́wọ́ tó fi dìde lórúkọ Jésù.
Those that you buy You are going to be.
Ojú ò ní tì í.
Never be put to shame.
Ẹ ní kú.
You will not die.
Ẹ yè.
You will live.
Ẹ ní kú.
You will not die.
Ẹ yè.
You will live.
Oṣù ọdún yìí, àlùyọ ni ó jẹ́ fún lórúkọ Jésù.
This month You will be month of exile.
Ogun accident mo ká kúrò lọ́nà gbogbo yín.
Accident, I swipe them away.
Ẹ ní bá accident pàdé.
You will never Your children will never Never.
Ọmọ yóò ní bá pàdé. Ọkọ àtayé ò ní bá pàdé. Àwọn alánú yóò ní bá pàdé.
Benefit.
Àwọn ẹbí wo ní bá pàdé lórúkọ Jésù.
You will never come across accident in Jesus' Your evil will not come You never see Your life will
Ibi ò ní kàn yín. Ẹ ní rí ibi. Ayé yóò lójú. Ọ̀nà là fún. Ẹ gòkè.
You will excel.
Ẹ jánà.
You will be.
Gbogbo ogun yẹ̀ láyé yóò dá yẹyẹ.
Will be celebrated.
Ẹ̀yin tẹ́ ẹ jẹ gbèsè lónìí, ọ̀run tí mo ń san, tí mo ń gbólóyè dìde, yóò bá ń san lórúkọ Jésù.
Debt today. Heaven that Help you to pay it in Jesus.
Ẹ ní jẹ gbèsè mọ́.
You will not run in debt again.
Ẹ ní jẹ gbèsè mọ́.
Not run in debt again.
Ẹ ní jìyà mọ́.
You will not suffer.
Ọkàn yóò balẹ̀.
You will be rest assured.
Ayé yóò lójú.
Your life will be You will have a long Go and prosper in the world.
Ẹ̀mí yóò gùn. Ọyẹ lọ ṣeré inú ayé. Ọlọ́run tí mo ń pààrọ̀ owó èèyàn.
God that exchange
Ọlọ́run tí mo ń pààrọ̀ owó èèyàn yóò sowó àlòkù di tuntun.
that exchange goodness. We have a good thing for you.
Aṣọ náírà di pounds.
We turn naira to pounds.
Aṣọ náírà di dọ́là.
We turn naira to dollars We turn it to euro.
Aṣọ di euro. Mo gbàdúrà.
Pray.
Ìwọ Ọlọ́run yìí, wá ṣàánú àwọn èèyàn yìí.
You this God. Come and have mercy on these We have mercy upon you in Jesus' name.
Yóò ṣàánú yín lórúkọ Jésù. Ìwọ ọmọ ẹgbẹ́ títì.
You from the slum.
Èmi ọmọ inú àtàn.
I from the slum.
Ọ̀yá, gbé gbogbo wa dìde.
Let us arise.
Ògo ni forúkọ yín.
Glory be to your name.
Torí pé agbára orúkọ Jésù Olúwa wa.
Because we pray in Jesus' name. Amen. Amen. Amen.
Ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó gbàdúrà.
Begin to give.